Ṣé ọmọ ké nínú ilé wèrè ẹ̀ rí ni? Ṣó níyàwó ńlé? Ọkọ mi ò lè jókòó kó máa ṣe rádaràda bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ obìnrin ló ń ṣe. Kọ́kọ́ mi jókòó kó máa ṣe rádaràda. Yes, that's the Ọ̀túnba tó máa ṣe. Ẹ sì wá ń bú Wùmí, ẹ sì wá ń bú Wùmí, Wùmí kìíní kan, Wùmí ò láyọ̀, wọn láyọ̀ ju Wùmí lọ, ẹ kìíní kan. Wèrè ní bọ̀bọ́ yẹn o. Wèrè gidi. Ṣó níyàwó ńlé? Because mi ì rí káwọn tó sì máa ṣòṣì bẹ́ẹ̀ yẹn. Mi ò rí kí àwọn tó sì máa ṣe òṣì bẹ́ẹ̀ yẹn. Mi ò rí kí àwọn escape kán máa sọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀ yẹn. Mi ò rí, when you see matured, qualified, reserved, conserved, reservative, you will see them. Àṣe a sì máa bú Wùmí, àwọn èrè orúkọ mi ṣáà ni wèrè yìí máa ń jẹ lẹ́nu. Ṣáàrin àárín nílé Aries ṣe é gbọ́ káwọn ẹ̀kú ni aṣọ àwọn kan ọkọ tẹ́mi ló dá gbogbo òun gbogbo wa mọ̀ ní bíbà yìí tó bá ti máa ń gbọ́. Tẹ́mi ò bú mi rí o, and I don't want to come for her. But Ọ̀túnba, ó fi ipò ti wà accomplished pé ọkọ tẹ́mi dá ohun ẹ̀ mọ̀, orí burúkú gbà ló ṣe. Orí burúkú gbà. So to you, you even said Saturday ó tún múra olóhùn lọ, mò ń lọ, mò ń múra ibi iṣẹ́ báyìí, mo wá ń lọ sí ibi iṣẹ́ báyìí. Ó gbé ẹpọ̀n, ó gbé jókòó sáàrin obìnrin mẹ́jọ. You are a disgrace to your entire generation. Ọkùnrin láì ṣe obìnrin, ọkùnrin. Ọ̀rọ̀ Aries ló máa sọ láàrin 1 minute, ó lè dárúkọ Aries lẹ́ẹ̀márùn-ún, lẹ́ẹ̀mẹ́wàá. Àfiṣe ni. Torí tiẹ̀ ni mo ṣe show camera, ó rẹ̀ pé ó máa ń fi mí kàn. So mo fẹ́ kó tún rójú mi kó lè kàn mù lálẹ́ yìí. Ẹ bá mi pè é, èmi ni tí jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù olórúkọ ńlá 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 ńlá, òyígíyigì yígíyigì kábíyọ̀sí. Ẹ bàbá gbọ́, mọ́mí o, wá pẹ́ láyé, mọ́mí o, wá jẹun ọmọ, ẹni bá nìkan ní rí bẹ̀rù wá kú sígbó. Ẹ èmi odindi orí ìdúró mi ni à ń ṣe àgbàdo máa ké ọmọ ò lè ké lágbà ó. Ìró ayọ̀ la máa ń gbọ́ ládùúgbò àwọn olódodo. Agogo ayọ̀, agogo ayọ̀, jẹ́ kó nílé mi o. Ohun ẹni tó bá jókòó sí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, òun ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi ò wí fún Ọlọ́run mi pé ìwọ ni odi, ààbò àti àpáta mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Ó gbọ́ nǹkan tí Bíbélì sọ ni, ó ní èmi yóò kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀. Ẹgbàrá ńlá kìnìún àti ejò ńlá ni èmi yóò fi ẹsẹ̀ mi tẹ̀ mọ́lẹ̀, kì yóò ṣe mí níbi. Ẹ̀yin lẹ ń ṣépè, gbogbo ẹ̀yin tẹ́ wà ní tó ti ń ṣépè, gbogbo yín lẹ sọ pé ọmọ yín sick. Are you getting it? Mi ìṣẹ̀yìn, we all I'm doing is we following the law, the constitution. Èmi tí ìbí ti ń gbẹ̀yàn ṣépè rí because you are following the law. Mi ò bú mi rí, I'm just following the law of the land. Yóò wà ń tèpè. Ẹ wo báwọn òòṣà ṣe ń ṣe, they have a very more matured platform, and I'm very thankful and grateful for that platform. Ẹ̀mí ló lẹ ti rí Tósìn ní platform yẹn rí? Even Dawa Class, when he comes there, he doesn't speak stupidly like that. Ó máa sọ ohun tó fẹ́ sọ, kò dẹ̀ kí n bá yín sọ̀rọ̀ tó bá ti ń ṣépè. Kò ní bá yín dáhùn sọ́rọ̀ èpè tẹ́ máa ń ṣẹ́ yẹn. Be careful. Be careful. Rumi, I carry the mark of the Most High God. Kò sí èrò ohun ìjà tá a ṣe sí mi tí ó, there's no weapon fashioned against me that shall prosper. In gathering you shall gather. Whosoever shall gather against me, ẹ máa kú ni o. Àwọn ọmọ yín ti ń ṣàìsàn ìjọ kìíní àná, ẹ bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ọmọ ṣépè. Àwọn ọmọ tẹ́ ẹ̀ mọ̀ rí, àwọn tẹ́ ẹ ṣọlẹ́rìsì òbí mọ, Aries bímọ, ó bí ìbejì, ó bí bẹ́ta, kò lọ́kọ, ó lọ́kọ. Kí n tiyín? Mélòó nínú ẹ̀yin tẹ́ jókòó sórí panelist yẹn lọ lọ́kọ? Àjàlá tá ń nà án. Olórí burúkú Ọ̀túnba tó ṣẹra ẹ̀ di kí ló pe rẹ̀ ń sìn? Kí ni mo pè lẹ́ǹkan yẹn náà? Justice, God's justice àbí justice God àbí.
God's justice àbí justice God àbí ẹ ṣọmọ ké nínú ilé ẹ rí? Ẹni bá nàka kan sọmọ làkejì ẹ, mẹ́sànán tó kù tiẹ̀ ni àṣànà. Mẹ́sànán tó kù tiẹ̀ ni àṣànà. Àṣànà ni mo lè play voice, mo lè play message. Ẹ bá gbọ́, yóò máa sọ̀rọ̀ òun ọmọ òyìnbó ṣe ń gbọ́ ohun ẹni Canada tó wà bẹ́ẹ̀ ṣe ó ní ìmọ̀ṣẹ́ tó ń ṣe. Mo fẹ́ mọṣẹ́, in fact, mo fẹ́ mọṣẹ́ tó ń ṣe, torí accent yẹn ó thick, ó dàbí TikTok, thick TikTok. Accent yẹn ó thick, ó thick, ó thick báyìí, ó thick. You see the thickness? Accent yẹn ó thick. Security job ló ń ṣe. Mo mọ̀ pé security ló máa ṣe, torí 6 a.m. mo ti múra ibi iṣẹ́ tán, mo fẹ́ máa lọ síbi iṣẹ́. Ibi iṣẹ́ wo ló ń ṣí ní 6? Ibi iṣẹ́ wo ló ń ṣí ní 6 a.m.? Ṣé o níyàwó ńlé? Ṣé ìyàwó ṣọmọ ké nínú ilé tiẹ̀ rí? Òpònú adídanidání. Fi mí sílẹ̀ sáàyè mi o, mi ìtọ́ ẹ o. Ọ̀túnba is a cleaner in Canada. I agree. Because ó dẹ̀ pé àwọn ọ́fíìsì tí ò kì í ṣíjọ Saturday bẹ̀ ló ń lọ clean. Rubbish. Oníranù. Ọkùnrin òṣì, obìnrin. Wàá jókòó sáwọn president, àwọn olóṣó, wàá jókòó síbẹ̀, wàá gbẹ́pọ̀n jókòó síbẹ̀, wàá máa ṣe. Ṣé ẹ rẹ́ nísìnyẹn? Ẹni tí ò láyọ̀, really? Orí ẹ̀ ò pé ó mọ nǹkan tí mo fẹ́ rà. Yacht. Yacht ni. Mi ò ní mọ́tò rà bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí mọ́. Mo ti ra mọ́tò, mo ti gun oríṣiríṣi, mo ti gun Bentley. Mi ò ní mọ́tò rà mọ́. Mo ní retired car, mo ní retired home, mo ní fọ́. Àbọ̀ ń ṣe èrè ni. Category àwọn tó fẹ́ ra yacht ni mo wà ń sìn. N tí mò ń bi Ọlọ́run fún nìyẹn. Tèmi náà bá tẹ̀lé jẹ́ tọ́rọ́ kọ́bọ̀ lórí justice bí mo lè rówó ra yacht. Mi tí jẹ́ ìpè mí rí. Ráńdà owó mi ni mò ń ná. So gbogbo èpè tẹ́ bá ṣẹ́, àtẹ̀yìntẹ́ ní Naira Marley náwó fún mi, iná náírà, mo ti ní kẹ́ lọ́wọ́ dọ́là Marley wá. Ẹni tó bá ti ń jẹ́ dọ́là Marley kó wá máa sanwó fún mi. Iná náírà. You are just so, you guys are stupid. Why don't you, kí ló wà ń bẹ̀? We debate, you take your side. Today is pink on pink. Yes, my love. Today is pink on pink. You know, October is the cancer month. Is the pink month for to celebrate cancer patients and people that have cancer. So, and I just decided to rock some pink today in support of cancer foundation and stuff like that. So that's why I'm wearing pink today. You know, energetic, and energetic, and what? Enigmatic gold. Supreme is that. Cleaning job is legit. But if you are a cleaner, I mean, stay on your lane. Ó forí ẹ̀ gbèpè ní now. Cleaning job is better than kéèyàn pọkọjayé anyway. And I don't have any problem with that. But as a cleaner, you ò lè máa ṣẹnu wọ̀tọ̀wọ̀tọ̀ sí àwọn ọ̀gá ẹ̀. Ọ̀gá ẹ̀ nínú ayé ni mo jẹ́. Ọ̀gá ẹ̀ ní inú ayé ni mo jẹ́. And I'm very sure you are probably 45 bó ṣe máa ń sọ̀rọ̀, because ọ̀rọ̀ ẹ̀ ó thick. Ọ̀rọ̀ ẹ̀, accent ẹ̀ thick báyìí like TikTok. I'm not saying it's not an honorable job. I mean, abroad lawa, cleaner job is a good job. I have people come clean my house occasionally. And they come, they charge me $600. Honey, no be wasa. Four of them will come, they will clean the house $600. They clean for me. I have a cleaner that comes on a regular basis to clean some of my property when I want to puff and duff, puff them. Okay? But, you know, you have to behave yourself in the public. Especially ìgbà tó mọ̀ pé ò tiẹ̀ gbóyìnbó. À ń sọ̀rọ̀ justice ọ̀hún gan. Mi ìmẹ́ni tó bẹ́ẹ̀ kọ God's justice, because I don't think you can even spell it. Ó mọ ohun tó ń lọ, and instead of you to shut up. Kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ ẹ́? Ṣé mo pín ìtì ẹ̀ kí wọ́n tiẹ̀ ọ̀tí tíjọ́ tí bá tún tó porúkọ mi? $600, kí ló dé? I have a big house. Yeah. I have a big house. Àwọn tún pè. Hold on, let me mute, let me mute, let me mute, let me mute. Kí ló dé tí mo fine?
Wọ́n ti fine jù. Ẹ má jẹ́ mi ìṣẹ̀jẹ̀ kan máa gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Ọmọ yìí ó fine pa ẹ, ó fine pa. Ọ̀yá ẹ jùrù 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 jùrù. Gbé tí ìjà ní sẹ́ẹ̀, gbé tí ìjà. Ẹni tí ẹ ṣe màá mi, tell them, tell them. Ìjọyà gbogbo TikTok. Olóṣèlú Ọ̀túnba ó máa fi mí kàn bó ti pẹ́ tó ti rójú mi, ó bá bú mi lálẹ́ àná, ó mọ̀ pé tó bá bú mi máa jáde ṣáà ni. Wọ́n lé ọmọ onímọ̀ fine jù. Ẹ ó fine gan, ó fine gan. Ṣebí shirt mi, are you seeing my shirt? Supreme. Àbí o, àbí o, àbí o. Oníwíìgì bíbí ire ni kò ṣe fowó rà, ó ti dájú. Kí a ní ní. Okay. Wàhálà, it will be something else. Okay now. Okay. Eh. Ọ̀túnba wò mí dáadáa náà. Ó lè nílé ayé ẹ̀, ò lè róbìnrin tó máa fine tòmí tó dẹ̀ máa tún ní brain bíi tèmi. You have ṣàwáwù ẹ̀. Ó ṣàkìlọ̀ fún Ọ̀túnba oní accent tó thick báyìí. Kìlọ̀ fún o. Láì ṣe láì rò, á kàn dé máa bú mi ṣá. Ṣó máa ń rí mi lójú oorun ni? Get gentle girl ilé tí. Ah! Ilé yín wo ló yá? Níbo lẹ̀ ń lọ? Ìlọ́yà oníbodè àpò. Gentle girl, ilé ò yá kankan. Ilé ò yá o. Ẹ stay, ẹ jẹ́ ká ṣeré. Ẹ jẹ́ ká ṣeré báyìí. Ẹ jẹ́ ká ṣeré. I love gentle girl. Mi ò kò like profile picture yẹn ni. Ah! It's the worst profile picture in TikTok. And her voice is so sweet, but that profile picture, ìjayà ni. Kí ló dé, kí ló dé tẹ̀ ń pariwo? What did Ọ̀túnba kàn déédéé jókòó, á dẹ̀ máa bú mi. Alọ́mọ òkè lẹ́lẹ́mìí ni mo lè sọ pé ọmọ ò lè ké nínú lémi o. Ọlọ́run ò ní jẹ́. Ìró ayọ̀ la ó máa gbọ́ lágbo àwọn olódodo. Agogo ayọ̀, agogo ayọ̀ ní òlù nílé mi o. Eh? Why? Yeah, gentle girl, she's so sweet. I saw her one day when she was on the panelist. Oh my God. Her voice, sexy. Man, sexy. Oh, fine. Oh, sweet. And I think I saw her open her camera during one of the somebody's birthday. She's so pretty too. Very pretty. Ah, kí la fẹ́ sọ? Kí la fẹ́ sọ báyìí nísìn? Kí la máa sọ? Mi ní parọ́ fún yín, let me tell you guys some truth. Irọ́ ni mo rò ó. I have a wrapper on. I have a pink wrapper on. This is the ìborùn. I don't know if it's coming out as pink. Má yẹ parọ́ fún yín. I have added weight. Weight. Orí àbúrò mi máa ti máa wú kẹ. Orí àbúrò. Oh, ṣé gentle girl? No, for real, for real. She is so, so pretty. Her voice is so ah. Mo wí pé this girl will have been on our side, not that side. Gentle girl should be on my side right here. You know, she's so lovely. Her voice is so, but I don't like her profile picture, and I've been telling her since I got to this TikTok. You like the profile picture yẹn? You like the profile picture yẹn? Ó tójọ́ mẹ́ta mi tí rí máa ìdí àwọn ẹ̀sùn olúwa tó sì mi ọ̀wọ́n mi tí rí. Àwọn ọlọ́pọlọ, matured men. Yàtọ̀ sí Ọ̀túnba. Àwọn yẹn, we on our side are pretty too. Yeah. Some of you are pretty. I saw you. Was it yesterday you opened your camera? Was it whose platform you opened your camera yesterday? Wow. It was, yeah, yesterday. Whose platform was it? My No, it wasn't my platform. Was it my platform? I think it was my platform yesterday, right? So pretty. You are more prettier yourself with. I'm not giving her the right advice. Can you imagine kí Kudi máa sọ pé wọ́n bú àwọn bú ìyá òun? Yes, Kudi allowed her to be abusing her mother.
Karimo was abusing her own personal mother on Kudi's platform and she couldn't caution her. So you see, this word is deep. To me, I think it's enough. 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 And I don't know why justice people are really sharing her on. She has absolutely nothing to offer to Justice for Mohbad people. Nothing. But it's okay. I want to know. Next, what is? Mommy VGM, come up now. Come and play. Beautiful Supreme. Thank you. Thank you. Ẹ ṣé o, mọ́mí o. Ẹ pẹ́ láyé. Mọ́mí o. Máa jẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Àkúṣán àwọn akúsígbó. Akọ́sẹ́nu tírélà àkúyanyan. Ọ̀túnba, àwọn ọmọ ń kọrin fún o. Tó yá fi mí lọ́rùn sílẹ̀, má tiẹ̀ dárúkọ mi mọ́. Ìdè craze ni. Mo wà nínú sàwáwù ẹni. Ó ráwọn Pythagoras bọ́n ṣe máa ń wà, ó gbọ́. Ah, by the way, one day I got to Temi's platform o. Ah, hey, I didn't know Pythagoras is a pastor o. Ni mò ń gbọ́ tó ń ṣe pastor, tó ń ṣe àwọn fẹ́ offering. Ah, ah, I didn't know he's a pastor o. I didn't know Pythagoras is a pastor. They were just praying and doing words of exaltation. I was impressed. I was really impressed. Wow. Mi ò rí olóṣì olórí burúkú Ọ̀túnba kò sí mbẹ̀ jọ́ tó ń ṣe words of exaltation kò sí mbẹ̀. Àgbàyà ẹlẹ́kùn àgbò ó máa gbé ẹkùn ẹ̀ jókòó síbẹ̀ tó máa ń ṣe wòtòwòtò pẹ̀lú àwọn kẹ̀kẹ́lẹ̀wò. Ọdún náà di ayọ̀ sàwáwù tó. But take my name off your stinking dirty mouth. Okay? Okay. Kẹlẹgbẹmẹgbẹ tá a bá ti délé odù ṣókí lọbẹ̀ oge àbùrọ̀ lásán fọmọlúwàbí tó bá dénú ẹ̀ á dodindi. 777 is a number. Anyway, today èní máa ga, èní máa rorò. But I'm still waiting for my Jumi parlor dog. No gree for anybody o. Ẹ máa tọ̀yàn sí oṣù kí n má gree for anybody. Ṣé máa gbèjà mi? Gbogbo drag tó ń drag mi, ó ti jẹ́ kí n gain weight. Bọ́n ṣe ń drag mi, mò ń jẹun sí ni. Bọ́n ṣe ń drag mi, I have to do something on my weight because to be honest with you, kò sí aṣọ tó wọ̀ mí mọ́. Kò sí aṣọ tó wọ̀ mí. I mean, I had one nice, very sexy, very. Mo fẹ́ pa Ọ̀túnba sáyé tẹ́lẹ̀ ní pẹ̀lú aṣọ yẹn. Mo gbé jáde kò wọ̀ mí ṣá. Mo ṣe pé okay. Let me launch my Supreme Mommy of Inquest today and rock it with ìró and bùbá. Ìgbà tí ò sí gown tó wọ̀ mí, kò sí skirt tó wọ̀ mí. So I have to tie ìró and bùbá. I have to tie ìró and bùbá. Ìró ni mo ró. Mommy, ẹgbẹ́ láyé. Gẹ̀ǹgẹ̀ dín gẹ̀ǹgẹ̀. Ṣáà ti lo 1.5 hours ni. Puzzle ń bọ̀, àti lo 1.5 hours àwọ̀ 5,000. Adédoyin, you don come. Huh. You have inactive. I don't have anything inactive. Let me solve the puzzle. Hey, tap o, ṣe ń gbọ́ wọ́n ní I have an inactive o. Hey, tap o, so now I have to do a puzzle. Adedoyin, how are you? Where have you been? I hope all is well. Adedoyin Adeola, I hope all is well. Èèyàn tí ń bọ̀ lókè wá bá mi ṣeré. Hey, my friend is coming up. My friend is coming up. Hey, my friend is coming up. My friend is coming up.
As usual.
Oh, thank you.
Pink is nice on you, Lady Supreme.
Thank you, sweetie. Share the pink.
Yes, it's lovely. Mo need the shirt here o. You need to send it to me. Hello, Lamara.
Are you supreme? I can't because this is Mommy of Inquest, one and only.
Hey, so me I'll be daughter of Inquest.
Mommy of See, Supreme Mommy of Inquest.
So me, I'll be daughter of inquest.
One and only, no duplicates. Any other one is a counterfeit.
Anyway, I've sent you that thing, the handle.
The link?
Go and check it.
Okay.
I just found it.
Okay. All right. Makanaki.
Supreme said,
Ọ̀pọ̀lọpọ̀.
Osha, Osha, Milosha.
Ó ṣá Makanaki. Olúwa mi ẹ̀rọ, ó yẹ kí n gbé po wá.
Supreme said,
Olúwa mi ẹ̀rọ.
Mama Star Osha.
Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ.
I'm not as bad as you think. I'm not as bad as you think.
Ọlá máa rorò.
Ah, she's not as bad.
Keep mo ti
She's a good lady now.
Ah, no,
I'm not as bad as you
Lovely lady.
she's fantastic.
people think.
I don't know why a lot of people have problems with her.
Osha na fantastic lady now.
She's fantastic.
Àwọn tó ní mọ nǹkan tó ń ṣe ni.
She engaged intelligently, respectfully, very intelligent.
She is very intelligent. Osha ní PhD now. Osha yẹ kó ti máa lo doctor sórúkọ ẹ̀ now.
No, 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 no.
Dr. Osha Makanaki.
That's for the private life. I've known Fola the Law for like forever. Like, I've known her forever.
Èèyàn mi lò ṣá.
And we are on different side of the fence. But you see, it doesn't mean that when people have different opinion, everyone has to be enemies. People can take sides with whomever they choose to. That doesn't make you enemies. And that is one thing I've discovered in Justice for Mohbad, that because your opinion is different from mine, then we have to sort of like kill each other. That shouldn't be the case. Speak your truth, speak your opinion. The onus is on me to accept what you're feeding me, and the choice is mine. The decision is mine to make instead of everyone turning to each other's enemies for no just reason. It doesn't make sense to me. Like I said, I like to engage in a constructive conversation. And that is the reason why I'm very choosy when it comes to platforms that I go to. If I see that all you want is fight, you don't want to, we don't have to agree. We don't, but at the same time, we don't have to become enemies. And the majority of us can actually, because I mean, this is a public topic.
Exactly.
This is something that is very, very public. Everyone has decided to poke their nose into someone else's matter. It shouldn't be the end of the world. Why are we all hating each other? Because, well, we have different opinion about something. It doesn't matter. I can, if I feel comfortable, I can come to your platform and say my mind. If you would let me,
Of course.
I would say my mind, and that's it. It doesn't have to be right, but that is just how I feel, how I see fit. You don't have to be right. I will accept that that's your opinion, but it shouldn't influence how I reason. How I reason should be dependent solely on what I see, what is open to me, but it's just crazy how the whole justice for Mohbad has become toxic, and people, we can do better. We can all do better.
And I mean, honestly speaking, it's both sides. Both sides.
Yeah, of course. No, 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 no. I'm not gonna say, oh, one team is better than the other, because at this juncture, we're not far off of each other. So it's not far fetched. It's just out in the open. So that's just all I came to say. You're looking good, by the way. I think.
I have to look good for you. Ah. Mi ní jẹ́ kẹ́ yẹ ṣé ànídìí mi.
So we should obviously be open-minded. You don't have to agree with me. I am fixated on Omowunmi. I am fixated on Omowunmi, as in we pin pa, but it doesn't mean that I cannot listen to you and listen to your opinion. It does not mean that I have to accept every hook, line, and sinker of whatever you've got to tell me, but I will still listen and just tell you this, this, this.
But I think you should actually talk to some people. If someone did not come for you, why come from them? Why?
No, I suppose it's just been the same modus operandi.
Especially ọmọ oko bẹ́ẹ̀ yẹn, Ọmọ oko bẹ́ẹ̀ yẹn kò yẹ kó máa tọ́jà.
Ọ̀túnba is my brother. Ẹ má jà, ẹ má jẹ́ ká jà, kí gbogbo wa má jà, ẹ jọ̀ọ́.
Ọmọ mi ìṣẹ́ náà kí ló ń wá kọ́mọ máa ké lẹ́nu lémi fún?
Everybody, ẹ má jà. And that's
Ah, ọmọ òkè ṣọmọ ké nínú ilé tiẹ̀ tó máa gbé ẹpọ̀n jókòó sáàrin obìnrin mẹ́jọ.
the reason.
Kò kí ni táwọn Pythagoras bá wà ń bẹ̀ ni.
Ìran ọkùnrin náà ló máa ń ṣe bẹ́ẹ̀.
Kò kí ni báwọn àwọn Olúwatósìn mi ọ̀wọ́ tó bá gbà síbẹ̀ bó ṣe máa ń conduct ara wọn.
Ìran ọkùnrin ló lẹ́pọ̀n lábẹ́.
Do you know what he said? He said pé today, today, today. Ó ní I have the recording.
Yeah.
Ó ní ah, gbogbo wa ni ọkọ tèmi mọ ohùn wa. Is that supposed to be something good? First of all, ọkọ tèmi ò kí ń lọ bí iṣẹ́, ogun yín ló ń ṣọ́. Ọkọ tèmi náà bá lọ síbi iṣẹ́, kò yẹ kó jókòó kó máa mọ gbogbo ohùn àwọn tó wà lórí TikTok. I don't know if he thinks that was a brilliant or an accolade.
No, perhaps because he is a guy and is just wanting to authenticate the fact that, there's no issue with a husband, having male on the platform. So maybe it might not mean it that the way you are saying it.
No, he meant it pé ọkọ tèmi ò mọ ohùn mi, àwọn ò gbóhùn ọkọ tèmi rí, but that's what he was trying to say.
Okay. All right.
They don't need to see your uncle now.
Yeah, so there you go.
You are happily
There you go.
Má dá wọn lóhùn, kí ló fẹ́ fọkọ mi ṣe?
married, Lady Aries.
Ṣóun níyàwó ni?
Lady Aries is happily married, honestly. They don't need to see your husband now.
Ṣóun níyàwó?
Yeah.
Ṣé mi ṣóun níyàwó?
But ìyẹn ò tó, ìyẹn ò tí ì tó jà tí ẹ̀gbọ́n wa náà ló fà.
At least bí ìgbà tiẹ̀ lọkọ tó sì wà ń bẹ̀ fún mi, Ṣíàmà wà ń bẹ̀, African TV.
So would you say you are the original Ashana of Justice for Mohbad or what? Because how many husbands do you have, Gangan?
Ah ah, mo mọ̀ náà, mo mọ̀ àwọn tó ń kú fún mi lórí TikTok yìí.
Of course, so plenty, plenty.
Àwa ti gba brother tiwa padà o. Mr. Tosin is no longer your husband. A ti gba brother wa padà.
Irọ́, ah, no, you don't know what love can do. A máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀.
But what love got to do, got to do with it? What's love got to do with it?
Anyway, Osha, I'll be leaving now.
Oh my goodness.
Osha,
Thank you, everybody. Thank you for coming, Osha. I love you. You know that. I love everybody.
Oh, all right.
And please, I like your platform.
Thanks for having us.
It's more matured, and more intellectual. I like it. Keep it that way.
Thank you. Thank you. It's a compliment.
so Osha, I'll try and see you next summer by the grace
How are you?
All right. No
of okay?
I think I called you earlier.
worries, sis. All right. Good to see you again.
Osha Manaki mi.
All right, sis.
Love you, my darling.
I like
Have a nice one, yeah.
God bless you, my love.
Supreme Nise.
Ẹ ṣé. Ẹ bá mi kí ọkú o.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Ẹ ṣé gan. Thank you very much.
Shut again.
Ó dàbọ̀, madam.
Peace, y'all.
Ó dàbọ̀.
Thank you.
Bye bye. Thank you, love. Bye bye, darling. So, where is EOD?
EOD, mystery.
EOD has been missing in action, no.
She's missed a lot. She has missed a lot.
Ṣé kò mọ̀ ẹ́ta miss ẹ̀ ni? Àwa tiẹ̀.
I miss ẹ̀ gan. Àwọn èèyàn ti kúrò lórí kinní nítorí àwọn èpè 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 yẹn.
No, it's very ridiculous.
It's ridiculous o.
It's very ridiculous.
Èpè ò tẹ̀ dá. Wọ́n tẹ̀ wá mọ̀ pé all these things they are doing, eh? I give them 5 years, wọ́n máa regret ẹ̀. Because computer will not forget, or internet will not forget rather.
Internet will not forget. Ṣebí kìíní náà lọ gbé wá kìíní 30 years ago náà lọ gbé wá yẹn.
Wọ́n ṣe network yìí. What happened to my network?
Àbí?
Okay, issue yẹn.
Network yìí
Issue 30 years náà lọ gbé wá yẹn náà.
Ẹ káalẹ́ o,
Internet never forget o. So
ẹ káalẹ́ o.
ẹ káalẹ́ mà.
Ah, Àdùkẹ́ wa ọ̀wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé tí mummy tí EOD bá dé sí àárín yín, ṣe lè dúró ṣá? Ẹ́ ẹ̀yin náà lẹ ẹ lè dúró, ẹ ní jẹ́ kí EOD sọ̀rọ̀, ẹ̀ ní fún wọn láyè kan gbádùn ara wọn, ẹ wá ń béèrè wọn, ṣé tán bá dé ṣe máa dúró?
Mi gbọ́ dáadáa. Ah! Ó ṣapá mi o, àná èmi ò mọ ibi tí skindles wà o. Mi kẹ̀, gbogbo ìgbà tó ń ṣe skindle, èmi ń ṣe born again, born again mo lọ ṣe, even though mo regret. Born again ni mo ń ṣe o. Mo ń ṣe translator fún pastor mi of blessed memory. Born again ni mo ń ṣe gbogbo time yẹn. In fact, mi ní tattoo, etí kan ni mo lu, etí kan báyìí ni mo lu, ṣé you see, etí kan ni mo lu one. Mi ò ní tattoo, mi ò It's just boring. I regretted carrying, but me, mo bí tó ń jẹ́ èmi kẹ̀, èmi kọ́ lẹ bá ń skin do, skin do, èmi kọ́ ò, not be me o. Ká ní you said in church now, ẹ̀hẹ́n, àtẹ́wọ́ ni máa mú yán mọ̀ bí o bá mú rí, ẹ̀hẹ́n. But I did not have a bubbly upbringing. Mi ò ní. When I was very young, I was sick. For I was
So you are the omo go inside, go inside.
No. I wasn't on my go inside precisely because my grandma raised me.
Ah, that's
My parents are in the US. Okay. My grandmother raised us. And I was very, very intelligent. I always say it, I always read two chapters ahead of the class. So they gave me freedom and leeway to do anything and everything. Tí bá ní mo need nǹkan, they don't. Èmi ni máa kọ́kọ́ ra math set, èmi ni máa kọ́kọ́ sanwó GC, èmi ni máa kọ́kọ́ sanwó anything. But because I was sick, I went to the hospital and they didn't see what was wrong. So they took me to church and I stayed in church and I grew up in church. I grew up in church. So I grew up in church all my life, kind of.
Which church is that, if I may ask, Lady Aries?
So
Which church is that? Which church?
Christ Gospel Apostolic Church.
CAC.
No, CGAC, Christ Gospel Apostolic Church. Even though my grandparents, they were going to Anglican Church.
Okay.
So I grew up in Christ Gospel Apostolic Church. The pastor is, he died a few years ago, at 83. But so I grew up in church and because kind of when the hospital didn't see what was wrong with me, how old was I then? So wọ́n gbé mi lọ sí church. So Mama pray, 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 pray. They will be quoting. That's how I got to know a lot of scripture verses. So mi ò really, mi ò já, mi ò lọ club, mi ò sá kúrò ní school rí. Mi ò, even when I went to the university, I joined the campus fellowship. So my upbringing was more of boring.
Ah, SU. SU, ọmọ, ah, Christian.
Boring.
That's good.
No, it's not good.
Èmi lọ club bàjẹ́.
Mi ò torí ẹ̀ sometimes when they're talking about some certain things, mi ò já, ṣé mo mi ò já. Ó yẹ kémi náà já, kémi náà ṣe pra pra pra, but mi ò já, mi ò shout.
Èmi sì máa ń lọ club dọ́là ò tí n bá lọ Nàìjíríà mo máa ń lọ club gan.
Mi lọ mi rí pé mo lọ club rí. When I came to America, when I got here first, I went to a gay club once. Once. I'm like, ah, kí ló ń ṣe ń bì? Ah, all this, ah, tí trumpet, tí rapture bá ṣẹlẹ̀, tó bá ká mi mọ́ bí àìrọ́ o.
Ẹ̀rù abáyàn.
I was very naive. I'm naive. Ọbẹ̀ ṣe rí mi tí mo máa ń ṣe fúnra pápápá yìí. I'm very, very naive. Mi ò ní tattoo mi anything. Máa ń pé, ah, no, ah, ọmọ èṣù kíní kan, kíní kan, kíní kan. I used to, but the kids, of course, they have tattoos. But etí kan ni mo lù.
There is a new club ní ọkọ̀ ẹbí ń sìn wọ́n pè ní Ocean Place. Club yẹn bad gan, mo lọ bẹ̀ dáadáa gbà tí mo lọ Nàìjíríà náà.
Mi ò kúrò ní Èkó, mi kúrò l'Ékòó lọ sí party ní Abẹ́òkúta rí, mi ṣe rí.
Ah, ó dà bàjẹ́. Ah, ọmọ gidi nìyẹn, ọmọ gidi nìyẹn.
Mi ṣe rí. Mi ò sá kúrò ní campus lọ sí ilé boyfriend, mi ṣe rí. Mi ṣe rí, mi ṣe rí. Even ìgbà tí mo ní boyfriend gan, they will have to come to the house. Because àwọn grandparents ni wọ́n fún mi ní freedom. Because they know pé, ah, you don't tell me to go and do my homework. You don't tell me to go and wash my uniform.
And that's good that you did not misuse it.
You don't tell me to go and iron my uniform. I love school. So they were like, ó mọ ohun tó ń ṣe, you understand? Ó mọ ohun tó ń ṣe.
And you did well. You did so well. You did not misuse it. Ẹlòmíì máa misuse it living with old parents.
So I can bring my boyfriends then to the house.
Oh.
Wọ́n máa ń wá mi, wọ́n lè wá mi wálé. And àwọn tí grandma mi bá like ńgbà yẹn máa tó máa ti táwọn uncles mi bá ti fẹ́ràn mi iṣẹ́ máa ní, ah, wọ́n lálejò, wọ́n lálejò, fílẹ̀ fílẹ̀, má ránṣẹ́, kí ló fẹ́ rán mi? You know? So I did not have this kind of upbringing. No, I did not. Which I think in my own thing, I think I missed out.
Yeah.
I think I missed out. Mi ò
I too, I was ọmọ get inside partially, but gbà tí mo dé school báyìí mo máa ń jáde dáadáa. So, but parents mi ṣì máa make sure pé Friday I come home. Èmi dẹ̀ ti jáyé tèmi Monday to Thursday.
Mi ò sneak out ní school rí. Even tí bá sọ pé, ah, màmá, mo fẹ́ lọ síbi báyìí báyìí, wọ́n ní, ah, má pẹ́ o, ìgbà wo ló máa dé?
Oh.
Màá ní bóyá títí 10, wọ́n á ní okay. I never had problem. Mm-mm. I didn't even have the reason to lie to my grandmother. I did not. She did not have any problem with me. She did not have any problem with me because I love school. I love school. So for that, she was just Ah, yes, now.
Are your parents still alive? Are they still alive?
Yes. I have my mother, I have my father, I have my grandparents.
And they are still in the US? Oh. Àwọn ọmọ tó bí sí US tó wá gbé wọn wá sílé. Yeah.
No, wọn bí mi sí US o. Naija náà bí mi sí.
Okay.
But my parents filed for us. Me and my younger brothers. And my younger sister was born here.
That's very good.
So wọn bí mi sí US. But a ti máa ń wá sí US láti 1984 ni mo ti ń travel.
Ní kékeré.
We were supposed to stay in 1984, but my grandmother did not allow us to stay in the United States. She was like, ah, ìgbà tá a wà ní Naija wá ní, ó yá, ó yá, ó yá, yá, mo ti tọ́ tèmi, káwọn ìyá yín wá kó yín, káwọn, I mean, káwọn ìyá yín wá kó yín. So 1984, when we traveled, when we came to the US, we wanted to stay. After 6 weeks, she was like, ẹ má bọ̀ ilé, ilé ti dá o, àwọn ọ̀rẹ́ yọ̀ pariwo mọ́ o, àwọn fẹ́ kú o. So we had to go back home.
You are blessed, so you are blessed to still have your parents. I have only my mom.
Oh, I have my I have my parents. I even have my grandparents.
Ah, you're blessed. You are very lucky.
Thank you.
I have only my mom. My dad is late now.
Mm-mm. No, my dad is not too.
Lady Aries, let me leave you, okay? Take care of yourself, my darling.
Thank you. Nice speaking with you.
Okay, my love. I've sent you the handle. Go and check it.
Yeah, I saw it.
Hello, Sister Denike.
Thank you.
Ẹ kalẹ́.
Sister Adenike ló máa ń pressurize mi lórí TikTok yìí. Wọ́n máa ń fún mi ní pressure.
Mo wà ń biṣẹ́, mo wà ń biṣẹ́, mo wà ń biṣẹ́, I dey work.
Ọ̀pọ̀lọpọ̀ ní òun wà níbi iṣẹ́, wọ́n náà wọ́n wà níbi iṣẹ́.
What?
Tọ́ka yín bá kú.
I will be free 10 p.m. 10 p.m. I will be free.
Okay.
Okay.
So I will tell EOD pé you ask of her. No problem.
I will send her a text just to check on her, see how she's doing.
I will tell her. I think she just wants to have a break.
Tell her I miss I miss her.
I will tell her. I think she just wants to have a break.
Aduke tó fine. Aduke, I'm trying to be like you when I grow up.
Mama,
Be like me. Èmi ọmọ burúkú.
Eh?
Aduke analyst wa.
Aduke na good girl o. I don't know. Aduke ní ẹran ọ̀fẹ́. Do you know how many people calls me and tell me I want to like Aduke?
Ah, EOD like Aduke gan.
Ah, àwọn èèyàn kàn like Aduke ṣá. Aduke ní ẹran ìfẹ́ lára.
Èèyàn dáadáa na Aduke.
Ó ní ẹran ìfẹ́. Aduke just ní ẹran ìfẹ́. I don't know. There's something about her that I don't know. I can't say this is what I like about Aduke.
There are some people like that. There are some people like that.
Stop ẹran ọ̀fẹ́ o, stop teasing me o, ẹran ọ̀fẹ́ kẹ̀.
Ọ̀túnba Mama Dani o, Aries, because your skin is so glowing, eh? Oh, fine.
Kí ni nǹkan náà?
You be fine woman. I say your skin is glowing. Pé Ọ̀túnba tó máa Ọ̀túnba
Eh, yeah. But it's because na propaganda. Forget that segment.
Wọ́n
But ṣé that lady, she did not have.
Judge á pé litigant nílé. Ah ah. You guys don't always ask some questions. Kí judge pé àwọn tó gbé court case wá sí court. Abba. Ṣé defendant ni àbí prosecuting àbí Abba? No now. No now. I don't believe àwọn nǹkan míì. Don't even be asking. On your own, know that that one a lie. That one a lie, jare.
Supreme, sorry, which one is lie?
The one that they said that the judge called Wunmi at home.
Oh, that one a lie.
Abi the one that they said that Baba was begging Wunmi, na lie.
Ah, is it Wunmi is begging and not Liam anymore?
Last night was Liam.
Good evening, my love, Sazot. Come up, come on, Sazot. Come up, come up.
Oh my God, our people lè parọ́.
Woto woto is the come, oh, jẹ́ ń pè. See, Sazot, I'm trying to be like you when I grow up. You are so pretty. Hey, good evening, my people.
There is a video of Oluwatosin addressing Madam Aries. I'm still looking for that video. Tí bá ti ní, anytime I got it.
Èwo ṣé kò ṣe níjà wo nìyẹn?
Soon, kò tí ì pẹ́ náà.
Kí ló sọ?
Tí bá ti get video yẹn, I will play it for you.
Kí ló sọ? Sọ sọ sọ, ó ti jẹ́ kí n máa ṣe á gbìgbìgbì.
Like she's this own defame, like is defaming you, but no worry, I go play you that video gangan. I'm coming.
Kò ṣe nǹkan kan, my darling, ó lè defame mi. Ó defame mi kẹ̀. Olúwatósìn ń gbọ́. When you defaming your darling, is that true? Wọ́n parọ́ mọ́ ẹni jàre, má dáhùn. Wọ́n fẹ́ fi ọ̀tẹ̀ sáàárín ìra ni àbí?
Kò ń ṣọ̀tẹ̀ kankan, the way you are respecting him is not on that way. Kò ń ṣọ̀tẹ̀ kankan, but don't worry, I'll play it for you ṣá o. I want to hear your opinion concerning that. Ó dìgbà yẹn ná, ẹ jẹ́ n wá jáde.
Ẹhẹ́n, ó yá, ẹ wá jáde, mò ń bọ̀ o. Ẹ wá jáde nísìn nísìn nísìn. Ah, ọmọ mo sanra. Ó yá, ọmọ mo sanra o.
Have the best of the best of lawyers. You see, as senior advocate of Nigeria, he has good lawyers with him. I think he has people around him. If by now Josie tó lose ọmọ could not even write a petition against Omowunmi, against Darosha, against Adura, against Bami, against any one of those people in theirs, even what exactly, even against the nurse, jọ torí t'Ọlọ́run, in what capacity do you think like, okay, you know more than these people who have directly or indirectly witnessed what happened, who have first-hand information about everything that has happened? You got to know about this whole story online, on social media. Everything you've been running with is actually online on social media. It is not as if like you've spoken to anyone directly. The only person that who is connected to this thing, in fact, it is indirectly connected
Madam Aries, this is for you o.
I'm listening.
It is you o.
I'm listening.
It is for you.
I'm listening.
So listen. Okay.
to this thing that you've spoken to is Prime Boy. And I was going to go up and ask her simple question like, why are you doing everything within your means? Who exactly is giving you the order for you to save Prime Boy at all costs?
Oluwatosin is Oluwasoledayo Pierce is the one using Aries. I am saying it with my full chest.
And so it simply means they have their own personal agenda and vendetta. So she should not hide all these things under justice for Mohbad. She can create something like, like hashtag Wunmi, hashtag, in fact, the hashtag Black Widow, hashtag Wunmi must go down, hashtag Wunmi the murderer. She should go and create it and not just mess this whole thing up because it is messed up already. If they cannot tell the those who are directly involved to do the right thing, it is over one year. Everybody akande máa rojọ́, eléyìí aṣọ tiẹ̀ lẹ́ni, eléyìí aṣọ tiẹ̀ lọ́la, eléyìí aṣọ tiẹ̀ lọ́la. Nobody's taking action. If over one year you have accused this girl of murdering her husband and everything, and nobody can come up with evidence, proof or anything to even aid her arrest after one year. Ẹ ṣe jẹ́ kí ẹ ṣe dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Ẹ ṣe dẹ̀yìn lẹ́yìn ẹ̀. And if you have a personal agenda, that thing gangan tó ń gbénu yín yẹn gangan tó fi jẹ́ kí case yìí máa go on, that thing gangan, I just hope and pray they have the courage to come out and say it to the general public, to the whole world. That thing gangan, why they want to remove Omowunmi so bad, why Wunmi must actually go down so bad. That thing gangan tẹ fẹ́ gain yẹn gangan, the reason why they are doing all these things, I just hope they can just come out to the public and get all these things done. Because this thing is not making sense. I was listening to someone speaking here yesterday about this whole thing. When they were talking about that other lady's story or this thing, let me tell you something. This Mohbad case is not as if like it is one big deal. It is no big deal. It is not different to that other lady's story of yesterday. Wunmi's story is not different to it. The only difference here is the fact that there is property and envisage big money somewhere that is causing this whole issue. Remove the whole inheritance, Mohbad's royalty, estate, and everything from the equation. You see that nobody, in fact, Josie would not be fighting with Omowunmi because they know there is nothing to fight about. This whole agenda, wọ́n ṣe kíní kan, mo ti jókòó, mo ti rò ó for over one year. What exactly is the big deal here? What exactly is the issue here? When Governor Sanwo-Olu said Mohbad is not the first person to die, he's correct now. Show me èèyàn tó ti kú lẹ́yìn ìgbà yẹn ni. Show me èèyàn tó ti kú lẹ́yìn ìgbà yẹn tó ní ìdí justice, tó ní ìdí káwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀. Do you know how many things that has happened?
The comment section was rolling with your name as it was on the page of your.
Why is it that these people just have this selective amnesia over this Mohbad issue?
I'm listening.
Why is it that of everything that has happened after then, nobody is talking about it? Nobody wants to, nobody is interested in that, in those cases of unjust killing. I was reading a story today online of some policemen who were going after a young man, and the young man ran into a canal. He fell into the canal and he died.
Hamzat, I love you.
No, that one does not
If you want me to pause, I'll pause. So are you talking to me?
No, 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 don't pause. Continue, continue, continue. Kò sọ̀rọ̀ ńbẹ̀, continue.
Concern them. Why is it that it is this Mohbad gangan for over one year? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ jẹ́ pé even tẹ́ bá ń fi wípé ó dà pé ó tún ti ń lọlẹ̀ from nowhere, ẹ̀ẹ̀kan tó rí pé èèyàn kan tún ti dé, ó tún wá kó nọ́mọ again? What exactly is going on? So èèyàn kan ò lè dà mí, èèyàn kan ò lè da èmi lórí rú. That was why, like some few weeks I had to like just take a sit back from all of this, because èmi feel pé nǹkan tó ń gbénu wọn gangan, everybody, maybe at the right time they will come out and say it. This is all about money. Nobody cares about Mohbad or anything. It is about money. The parents, oh, they don't care about Mohbad. Because me understand, like if you guys say you care so much about this guy, you can fight this case for the next 5, 10 years. It is 13 months already. The cold body of that guy is still in the morgue. And you have parents who sleep and wake up comfortably every day. You have a father going to the studio to sing, to wear agbada and be dancing. And you come out and you want to tell me it is Wunmi o, it is this, me understand. Okay, ká tiẹ̀ gbà pé Wunmi ló ṣe, pé Wunmi pa ọmọ ẹ̀ lóòótọ́, òun wá justice, òun ò tí ì rí justice yẹn. Is this how people who lose their child, people who lose their child, is this the way these parents are behaving? Is this the way they behave? Is this the way they behave? These people have moved on with their life. They've moved on with their life. Everything they want to achieve, every dream that they have, things to which they do not even think they could achieve in their life, they have it already. They've gotten everything, even after the death of this boy. And because some people are also benefiting massively from this whole thing, they don't want it to end. Because ẹjọ́ wo kẹ́ wò now? Ọ̀rọ̀ social media, me, anybody who has been part of maybe fracas or anything, if not for monetization, kò yẹ kó pẹ́ tó yìí now. For over one year.
And we are still on the issue of Wùnmí ló ṣe, Wùnmí kọ́ ló ṣe, ó kan lọ́rùn, kò kan lọ́rùn, ó gbé lórí, kò bẹ́ lórí. Ẹ okay, Wùnmí ti bẹ́ lórí, mo ti gbé, kò sí ọ̀tẹ̀ fẹ́ bí mi sọ, Wùnmí ló pa and everything. Then what next? What next? Who is afraid of arresting Omowunmi is the question. If you say you okay, Baba on his own side, he has son. You yourself that you say you want public lawyer, you say you have Bankole and Smith, you have son. So what exactly are these your son doing? Just to go to court, go and get court injunction to stop the inquest. Is that what the whole justice means to you? Then what happens? Okay, if the inquest should say like, okay, they should even start from the scratch now because Bankole is coming on, but then they bring Wunmi. Then I don't get it. Then Wunmi goes there to say everything she wants to say. Then what next with that? Then you are going to be on that for another 1 year again. Let it make sense now. And to Josie now, so it simply means now that the inquest is indefinite, that they don't know when it's going to happen. So what is going to happen is the fact that the body of that guy is going to be there indefinite. Because let it just make sense to me. And let's see who loved this guy even in death. Then they show this guy the hate they have for him. And I'm still going to ask them wípé tí n bá rí bàbá yẹn, nǹkan ẹ̀yọ̀kan tó ti máa gbé pé ẹ̀ṣẹ̀ wo gangan lọmọ yìí ṣẹ̀yìn? Because tí ò bá lẹ́ṣẹ̀ kan tọmọ yìí ti ṣẹ̀yìn, tẹ wò wípé nínú òkú ẹ̀ gan mi ní dáríjì ẹ̀. This whole thing should not be going on like this. It shouldn't be going on like this because this is just wickedness on the part of these people. And I will not doubt it tomorrow if we come to realize the fact that this whole thing àti Aries àti gbogbo wọn, that they are working hand in hand. If tomorrow we come to see like they are working hand in hand, I will not be surprised. Because you can see, like, even now, what I'm expecting is by now, with what this whole Aries and Ada Foundation has done, I was thinking maybe by now we'll be hearing like maybe like counter shade, like they would have also felt something maybe to crush or squash those verdict or order for the inquest to go on or whatsoever. Nothing. Nothing is happening. Everybody has just gone back, fold their hands, waiting for the next thing to happen. And they want me and you want us to come online every day and be doing this thing. It's draining. So I wanted to go and just tell Aries to shut up, to just shut up. Tí àti jàfókù tó bá mú ẹ ṣe so bad tó ṣe kankan, ó ní family pàápàá kan àbí méjì nu wọn.
That's very stupid of you.
Ìwọ náà pa kan àbí méjì nu wọn kó bẹ̀rẹ̀ case lórí wọn.
Pause, pause níbẹ̀ yẹn, pause níbẹ̀ yẹn, pause níbẹ̀ yẹn, pause níbẹ̀ yẹn. Tosin, that is very stupid of you. Stupid of you. Kí wọn náà pa titi ẹ, pa àwọn ọmọ titi ẹ náà. Pa wọ́n. That's very stupid of you. I'm very disappointed in that statement. You're so stupid. I just finished praising you, but you are even more matured. I don't know you have a coconut brain too. You are very stupid. You should know better. You say you are a lawyer. You know criminal case takes long time. If you think Wunmi did not do anything, go home and sleep. Don't bother. A clear conscience fears no accusation. A clear conscience fears no accusation. That is very stupid of you to have said it. Ìwọ ló máa pàkan nínú àwọn ọmọ ẹ bó ṣe ń ṣe bálabàla. Ojú kan ni mo wà, mo dẹ̀ ti ti inquest pa until we get there. We have to get to the. Is there anything wrong in trying to? Why are you lamenting? Kò bá take 100 years, kò bá take 10 years, kò bá take 2 years. Agungula, you know your party is not guilty, so what's the big deal? Why you kí n tiẹ̀? Ṣé wọ́n gán mọ Wùmí rí ni? Kí n tiẹ̀? Àjàlá ta ń nà, kí n tiẹ̀? Ṣó mọ Wùmí rí? O ò mọ Wùmí rí, mi ò mọ Wùmí rí. O ò mọ bàbá Mohbad, mi ò mọ bàbá Mohbad. You have taken your route, I've taken mine. Kí n tiẹ̀? Kí ni ti tiẹ̀ gan nínú ọ̀rọ̀ yìí? Why are you crying more than the bereaved?
Jó ọ̀rọ̀ mọ́tò, ó ti ń ṣe life ẹ̀. Why are you crying? Why are you saying ó ti sú ẹ, ò fẹ́ lọ another one year? We stay here keredegbe, we move nowhere until justice is served. O.J. Simpson case took 4 years, abi how many years? O.J. Simpson case took 4 years. Why are you in a rush? Why should we be in a rush to solve this case? Why? Don't you want to get to the bottom of it? Don't worry, go home and sleep. Must you be in justice for Mohbad? Must you? Tó bá ti sú ẹ, lọ sùn. Lọ sùn, go and sleep. And very soon you will, o máa tó gbórí wọnú life mi sí, you will bring your head and come to my life. O máa tó gbórí wọ bí. You are actually accusing, pointing finger to someone and you are doing exactly the same thing. I'm just here looking pretty. You are lamenting. You are lamenting. Ṣọmọ Wùmí rí ni? Tó bá take 10 years ta fi get justice, how does that bother you? And by the way, there's nothing, I don't monetize anything. Mi ò gbowó kankan. At least as of today. Ṣe ń gbá ọmọ tó ń pè ń ṣe ń gbá kọ́bọ̀ tó yọ. Put a curse on it. Kó sọ pé kí ọmọ ẹ̀ àbí ọmọ mi kó kú tí n bá gba owó. Why are you crying? I'm only here looking pretty and you are crying. You are even defending Wunmi. We have not seen your face. Open your camera. You cannot open your camera. You can't even open your camera. Defend Wunmi with your full chest. But you don't have a full chest, or with your dick. Open cameras. Defend what you are. Let's know what you are defending because no, mo kàn rí mo máa ń gbóhùn ẹni mi ìrójú ẹ rí. What the fuck is wrong with you? I expect you to behave better and say better things than that. I'm disappointed. And people hardly disappoint me.
We have a long way to go, Mama.
Eh?
Don't vent. Don't vent. We have a long way to go. That video is very ogun dear. Let's finish it.
Okay.
MIT. Sherry, ìgbà míì you will be respecting some people and wọ́n máa ṣe
It's not a matter of respect. It's not respect. It's all na joke. All is just to put some humor in
it's a joke, but the way
Because it's not just
anything.
you think of him, the
making any sense.
Doesn't mean I'm
If you have a
way you always
going to hate him. He just miss yarn one time. It doesn't mean I'm going to hate him or anything like that.
yeah, but he is 18. He is 18. He's bitter. He's
personal vendetta with
I don't know why he I'm not
feeling
this
bitter. Why is he bitter? Why is he bitter? Why?
I mean the guy. I mean the guy.
He is here. Look at this girl. You are distracting me, Saso. Your beauty is distracting me. Saso beauty is distracting me. Somebody is requesting.
So pretty. Oh, I don't want to pretty.
Saso beauty is distracting me, Jare.
Let me continue playing.
Why are these people bitter? Why are they always threatening? Tí ìjà bá ń wẹ̀ jà, ìwọ náà lọ pa kan, kó pa méjì, kó pa mẹ́ta ọ́, kí accident pa gbogbo yín pọ̀ nínú family ẹ̀. Accident pa gbogbo yín pọ̀. Before you say something, wọ́n ti máa sọ̀rọ̀ lọ pa kan. What is wrong with you people? What, I mean, we are in court, we are fighting criminal case, you are talking like pé kí n lọ pa ẹ́, ọba kí n tiẹ̀, ṣé Wùmí pè ẹ́ sọ̀rọ̀ ni, ṣé Wùmí mọ̀ ẹ́ rí? Why don't you just go and sleep? Oh, some people took a break. Take a break and go. Escape took a break and said he took a break all of vacation. Take a break and go if you're tired. Take a break. Must you be injustice for Wunmi? Must you? Ṣọ́mù ẹ̀rí ni. And you are accusing me of something you are doing. Have I gone out of line? No. We're doing everything legally. I did two, twice. Oh, okay. Sakuma said he went on break twice. I'm also breaking. Well, I break it. Gbogbo yín gbà báyìí sìn. Why? Why? Why are you lamenting? Why are you crying? You are crying. You are in pain. You are in distress. You are in agony. Look at the way you're talking on a girl that's just minding her business and looking pretty. Olólùfẹ́ mi, Olúwa, Olúwa tó sì mí ẹ̀wà. Don't you want justice to be served? Don't Worry. If they think there's a mistrial, have you ever heard about a mistrial before? When there's a mistrial, they go back again and do it all over again. Is that supposed to be a problem? Aren't you a lawyer? Is that supposed to be a problem? Is that supposed to be a problem? Aren't you a lawyer? Ẹ jẹ́ ká máa fà á lọ until bàbá ti túṣọ désàlẹ̀ kòkò. It's not supposed to be a big deal. And if you are tired, they gave who woto woto today? Me? Ṣé woto woto yẹn ṣé? Ah, what happened? Mi tẹ̀mẹ́ pé o ti drop.
Èmi ni mo no network mi. Should I continue or I should?
Which one? Somebody said they gave her woto woto today. Na me they give woto woto. And homicide case can take 6 to 8 years to resolve. Let everyone take a seat and drink a chill wine. Oh, that's a good one. Yeah, I don't know why she is lamenting. Táì tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mú ẹyẹ bọ̀ lápò oníṣẹ́ funfun ni àbí dúró òde chill, take a chill pill. Case yìí ó sì lè wọ 5 years.
Let me continue playing it.
Go ahead, please. Go and continue.
Don't go through corners if your mission is to bring Wunmi down. It shouldn't be going on like this because this is just wickedness on the part of this.
I'm not here to bring Wunmi down. I'm not here to bring Wunmi down. I'm here to bring whoever killed Mohbad down. I do not want to bring Wunmi down. That is not my goal. That is not my goal. Get it straight into your thick skull. I'm not here to bring Wunmi down. I just want to know what killed Mohbad. Who killed Mohbad? And I don't want person that is not the perpetrator to go down. That is it. Ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ èmi ni ẹ ṣe máa drag kan fi, is she not fighting for justice too? How come I'm your pain? I'm your pain. Olúwa tún sí mi, eh? Why? I'm your pain. Why? I don't want to bring Wunmi down. Who is Wunmi? I don't want to bring her down. I want to know who killed Mohbad.
And I will not doubt it tomorrow if we come to realize the fact that this whole thing àti Aries àti gbogbo wọn, that they are working hand in hand.
Hand in hand with who?
If tomorrow we come to see like they are working hand in hand, I will not be surprised.
Hand in hand with who?
Because you can see like even now, what I'm expecting is by now with what this whole Aries and Ada Foundation has done, I was thinking maybe by now we'll be hearing like maybe like counter shade, like they would have also felt something maybe to crush or squash those verdict or order for the inquest to go on or whatsoever.
Hand in hand with Naira Marley or hand in hand with who?
Nothing. Nothing is happening. Everybody has just gone back, fold their hands, waiting for the next thing to happen.
Nothing is happening. Nothing is gonna happen. Nothing is gonna happen.
And you want me and you want us to come online every day and be doing this thing. It's draining. So I wanted to go and just tell Aries to
Why, if you are drained, listen, Tosin, if Oluwatosin me, if you are drained, go home. Go home to your wife. Take a break. Take a breather.
Lady Prince, can you please or drop?
Àwọn òpó ní sọ̀rọ̀. Iṣẹ́ mo fẹ́ ṣe ní ìjù kékeré but
Àti jàfókù tó bá mú ẹ ṣe so bad tó ṣe kí nǹkan ó ní family pàápàá kan àbí méjì nu wọn.
látàárọ̀.
Ìwọ náà pa kan àbí méjì nu wọn kó bẹ̀rẹ̀ case lórí wọn.
Mi ì ní ìwọ ní kó pa kọ́kọ́ bí mo ṣe ń jà fún bàbá bí mo ṣe ń jà fún Mohbad mo ṣe máa jà fún family ẹ̀. Ìwọ ni kó pa mọ́tò ló máa pa gbogbo yín run ní family ẹ̀.
Because it's not just making any sense. If you have a personal vendetta with this lady, come out with your full chest.
Mọ́tò ló máa pa gbogbo yín run ní family ẹ̀ kì í ṣe family tèmi ni mo ti máa pa kan.
No, no, Lady Ellis, ẹ má ṣe pé ẹ filẹ̀. Ẹ má ṣe pé fún ẹ má ṣe pé ẹ fi wọ́n lẹ̀ ẹ ṣáà gbọ́ tán ẹ fi wọ́n lẹ̀ ẹ má ṣe pé fún wọn jàre.
Kò possible. No, for real. He's supposed to be a lawyer. He told me he's a barrister. And he's supposed to talk better than this. This is Miss Yan. Oh, Miss Yan, Tosin, you fall my hand. Nonsense. This is the best you can produce as a lawyer? Have you never been involved in criminal cases before? It can take years. O.J. Simpson took how many? Even by Jackson case, even despite the fact they not the doctor that injected this guy with propofol, it still took how many years? I think 4 years. Let me go Google it. How many years was it to convict the lórúkọ ọgbọ́n yẹn gan doctor yẹn mo ti gbàgbé ẹ̀. Okay, go ahead, continue to play.
Okay. Fídíò yẹn gùn díẹ̀, so I just want you to calm down.
Don't go through corners. Don't go through corners. If your mission is to bring Wunmi down, do it judiciously. Be the Judas you are. Bring your face out as the Judas.
Even call you Jesus.
That, oh, my mission is to bring Wunmi down, is to nail her because of this, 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 and this. Then go for it. Go for it. You've been the one writing petition, the one they took to Alagbon regarding the whole this thing, regarding the whole embalming. You are the one that wrote it. Go and do it. And we need to start asking ourselves, Aries, what is your interest in this case? What is your interest? It is not as if you've done one before.
Come and ask me directly.
It is not as if while this is going on, you have some other cases you are looking into
You should come and ask me directly, Tosin. Come and ask me that, Tosin, what is your interest in this case? Why are you so bent on not getting the true justice?
Got no balls. He got no balls. He hasn't got a balls. Kò ní balls yẹn láti come and ask you. Kò láyà, kò láyà, wọn bíire, wọn bíire, wọn bíire, wọn bíire.
Oluwa, let me send him a message. Let me send it to him. Hold on, hold on.
Wait, ẹ má fi send ẹ ní message. Mo fẹ́ kẹ́ gbọ́ voice note yẹn tán, and I would like you to invite him, like you and him one on one. Invite him. Mo, I know he's somehow disrespectful. Ó ya wèrè gan. Oh, it's like he disrespects somebody in a shady way. But with due respect, kindly invite him. Like you people, based on this voice note, you should, as in kò láyà, he got no boss to come and ask you any question or come and confront you and be saying shit out there in that stupid platform there. Let him come here and come and speak. Don't tó bá láyà Tósìn. That this is the reason why I used to come for like Tósìn, Tósìn. Ó yá wèrè ni. No, tó bá láyà wá náà. Ó láyà ni. Tó bá láyà, tó bá bí ẹ dáadáa, tó jẹ́ bàbá ẹ ló bí ẹ Tósìn. Come up. Come and chat. You don't have to be making a submission about somebody when the person always welcome you at a platform. Come and ask her directly if you have the balls. Wèrè. Maybe. And ó máa ń dùn mí fún team Baba Mohbad sometimes. E dey always pain me for them. 'Cause ah, ọmọ, ẹ jẹ́ ká máa play ẹ lọ. Ẹ jẹ́ ká máa play ẹ lọ.
that you are discussing or whatsoever. But this one gangan ètò kan gbé sórí tó jókòó tó ṣe kí náà gan, what exactly is your interest? But at the end of the day, àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló fi ń rò. Anything that you are planning, be for good
Okay, sorry to interrupt. Candy Berry, ìwọ sọ wípé olórí burúkú ni ọmọ Àdùkẹ́, olórí burúkú ni Olúwatósìn S tó wà ní team Wùmí, tó wà ní Tèmi platform. Tósìn, olórí burúkú ni ẹ́. Ìyá tó bí ẹ lọ́mọ ó ti ṣòfò abiyamọ Ọlọ́run, olórí burúkú ni ẹ́. Tán bá bí Tósìn re, tán bá bí yàláyà Tósìn dà, kó máa bọ̀ ń bíbí báyìí, kó wá challenge. Èmi ò ní bùwọ̀ Candy, Tósìn ẹ lèmi máa gbé ṣépè. Tán bá ti bí yàláyà Tósìn, Tósìn go tẹ̀lé bá mi engage, kọ́sí máa wọnú ọpọlọ ẹ̀, máa tọwọ́ bọnú ọpọlọ ẹ̀, máa kó ọpọlọ ẹ̀ jáde, máa wá fi yíyẹ̀pẹ̀, máa wá dá padà sínú ọpọlọ ẹ̀. Ẹ yá wèrè ni, ọpọlọ yín lẹ fi ń rìn ní. Ẹ máa tọwọ́ bọnú ọpọlọ Tósìn Àdùkẹ́ ló sọ bẹ́ẹ̀, máa tọwọ́ bọnú ọpọlọ Tósìn, máa kó ọpọlọ ẹ̀ jáde, máa fi yíyẹ̀pẹ̀, máa tún wá kó sínú ọpọlọ ẹ̀ padà. Ṣé Tósìn ya wèrè ni? Tán bá bí dá, kó send the request, kó máa bọ̀ lókè. Don't be so stupid. He is an adult. He should not be backing in some place tí yóò dẹ̀ mọ̀ pé this person you are talking about, you can actually come and challenge her.
That means she kò ní boss wọn bí ìyá ẹ̀ re ìyá ẹ̀ ni mo sọ Tósìn Olúwatósìn ìyá ẹ̀ ni mo sọ. Yéè! Ọkàn yálàyà yín ò ní balẹ̀.
Do for evil o, against Omowunmi will come back to you in hundred folds.
And you too.
Anything you are planning, if it is good, it will come to you in hundred
And everybody that fight Mohbad, it will come back to you in hundred folds. And you too, the curse you will not, the curse yẹn kò is double-edged sword ni. Because I don't see anything wrong in trying to get justice or fight for justice, even if it takes 10 years. So what? So what?
Let me continue.
So what? What's your, if you are someone really, go and take a break.
If it is bad, it
Go to a warm country and sit on the beach. Asshole. Orí egbele bẹ́rì eléyìí ó kódà kó sọ pé ọmọ òun sick tó dàbí olóṣù ẹ̀rí bó ṣe look like olóṣù ọmọ játijàti.
will anything that you are planning, be for good o, for evil o, against Omowunmi will come back to you in hundred folds.
Amen to that.
Anything you are planning, if it is good, it will come to you in hundred folds.
But if ọmọ Wunmi fight Mohbad, she will go to jail.
If it is bad, it would also come to you in hundred folds.
And if it is bad, it will come back to you, Olúwatósìn, you àárí ẹrí àmójú ẹ àmọ́ ẹ.
Take your action, do what you want to do. Jesus said to Judas, do that which you want to do, do it very fast.
If it is bad, it will come back to you too.
It is anything you want to do, do it very, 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 very fast.
It will come back to you too. If it is bad, it will come back to you, Olúwatósìn.
You are delaying us.
I have inboxed you to come here and challenge me. Go ahead, continue. I have inboxed him to come here. I have shared it with him.
Us. That thing you want to do, nǹkan tó ń gbénú ẹ yẹn, that script that you are acting,
And I told him I'm playing his voice notes. Yeah, what is the script you are acting?
that thing that you want to execute and achieve, do it very fast.
How much are you paid? How much have you been paid? Show your face. Káwo bóyá o jẹun kánú káwo ẹni tó ń pè nínú èmi àti ẹ. How much have you been paid? Olúwatósìn, níbo ló ń gbé? Are you not in Nigeria? How much have you been paid? How much have you been paid? My darling Olúwatósìn. I'm very, ó jábọ́ sí mi lọ́wọ́, you fall my hand gan ni. I thought you said you are a lawyer. Why are you doing that? Criminal case can take 5 years, 6 years. Chill. Wunmi is not guilty. Tá a bá sọ abẹ̀bẹ̀ sílẹ̀ nígbà igba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. If Wunmi is not guilty, let us go moon back. Let us satisfy all our conscience. Wunmi will still come out clean. A clear hands fears no accusation. Ìwọ wá ń bú mi Olúwatósìn, ó sọ pé kémi lọ pa àwọn ọmọ mi. Ìwọ náà máa pa àwọn ọmọ, ikú máa pa wọ́n.
Kí ló dé tí mi tẹ̀ kí n ṣe moderator gan sef gan? Ẹ jẹ́ fi mí ṣe mítọ̀.
Moderator ni ẹ̀ náà lórí Àdùkẹ́ Ọ̀kín. Moderator ni ẹ́.
Èmi ò ní máa block èèyàn, màá kàn máa mute àwọn èèyàn.
It very, very, very fast.
Moderator ni ẹ́ lórí Àdùkẹ́ ò gbọ́ Àdùkẹ́ wọlé ni.
You've wasted more than
And now, listen to what Polly B, listen to what Olúwatósìn is saying.
I will bring okay, I will bring the other account.
Kémi lọ pa àwọn ọmọ mi. Olúwatósìn of all people, isn't that disappointing? Isn't that disappointing? Olúwatósìn ni Olúwatósìn, my darling Olúwatósìn. Ṣùgbọ́n adé pè mí, adé parí ẹ̀ lórí bẹ́ẹ̀ ṣá, ká parí ẹ̀ jíjà.
Darling sọnù.
You are so pretty.
Ó wá lọ, e no go better for you if you no block us.
You are too pretty for this. No, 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 no.
Forget it.
You are too pretty to saga today.
Mide, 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 please. Mide, please don't say that.
Eh? Eh? You are too pretty to do saga today, then.
Eh?
Mama, you are too pretty. You are supposed to be flaunt your body, your pretty.
Oh, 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 Supreme, Supreme, remove that Aduke and add this one to moderator.
I don't Mommy of US, yeah. Mommy, oh,
Remove that Aduke one. Add
You are
mommy,
this one to moderator.
pretty for this today.
oh, wá jẹ wọ́n mọ́. Ẹni bá nìkan ní rí bẹ́ẹ̀ àkọsígbó, akọ́sẹ́nu mọ́tò, àkúnyányá.
Me, I don't block. I don't use to block. I don't use to block. Mi kì í máa block. Mi kì í máa block.
You are too pretty for this today. No, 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 no. A pretty woman cannot do this today.
Pretty woman,
you are wasting our time.
So, oh, yeah. So Susie, oh Susie, you know it is good to be, pretty woto woto ló máa ń nice jù. Pretty woto woto.
Very pretty woto.
Yes, it is a pretty woto woto.
water, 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 water.
Yeah.
No, I really like Oluwatosin a lot and I joke a lot with him. But for I think I don't mind everything, but telling me pé kí n lọ pa àwọn ọmọ mi, kí n lè máa ṣe justice fún àwọn ọmọ mi, I think that was way overboard. Which one is Pretty Water? That was way overboard. And I have inboxed him. If he got the balls, let him come here now. I mean, we joke a lot, we talk a lot. I inbox him. Hey, cannot send the likes.
Please, we still have a long way to go. Let me continue.
To you in hundredfold.
Yeah, continue. Continue.
Take your action. Do what you want to do. Jesus said to Judas, do that which you want to do. Do it very fast. It is anything you want to do.
Don't worry. This is if it lies in my hand.
Do it very, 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 very fast. You are delaying us.
If it lies in my hand, it doesn't lie in my hand. It's in the hand of the judiciary system of Nigeria. So chill. Go and take a chill pill. Why are you lamenting? Why are you wailing and crying and in pain? Let it be. Thank you, gifters. Thank you, Miss Richie. Let it be. Let the judiciary system take its course. If I think something is unjust and I want to address it, if I mean, if it is granted, fine. If it is not granted, fine. It doesn't matter. Kini what if Wunmi is not guilty? Let this case take million dimension. Owó ẹ̀ èmi sìn ká gbé mi ṣépè láti ọ̀la lórí àwọn tó ń gba owó kò lè ràn mí because ṣì ń gbá as of today. Àtọyìn pèpèrè ń pèkẹ́. Ah, ó ga o. Ṣì ń gbá as of today mi ò tí ì gba ọmọ tó ń pè ní tọ́rọ́ tó yọ mi ò tí. In fact, ọba Elégùṣì, I dey here, ẹ wá come and use me. Ṣì ń gbá mi ò tí ì gbà. Me and Suzy tí mo wà mí báyìí, I can mo lè fi ogún ẹ̀ ogún dà mí báyìí, mo lè fi ogún ẹ̀ gbárí. Ṣì ń gbá. In fact, I have spent, we have, Susan and I, we have spent a lot. And the purpose of spending is to get justice. Justice must be served. And people pay prices for justice. Martin Luther King, you know the price he paid for justice? Sunday Igboho, do you know what he went through? There's no price limit. There's no price tag on justice. Let everything be. Let everything be. Even ṣe bá ní pé Wunmi ò guilty. I agree. Fine, but leave it alone. Jẹ́ ká lọ tún gbogbo ẹ̀. Jẹ́ ká gba báyìí. Ah, okay, we have passing through this place. It's a dead end. Let's go through this place. It's gonna be a dead end. Chill. Be at home. Go and take a sleep. Sleep. Ẹ kí ló ń dùn ẹ́ bẹ́ẹ̀ pé okay, ẹ ti lọ báyìí kò sọ́nà ń bẹ̀. So when you hit a dead end, you come back, you reverse your car, you pass through another route. Bọ́nà kan ò wọjà òun ló dífá fún télọ̀ tó ń tẹ̀ kọ. There's no big deal in this. Why are you crying? Why are you so hot? Ọmọ Wùmí rí ni. Ṣó mọ̀ rí ni? Oh, ọmọ Wùmí rí mi, mọ̀ rí. You took your line, I'm taking my line, and you are accusing me of taking my own line. And you are telling me I should run fast. I can't run fast. I can't run faster than my shadow. Ẹ Aries, ẹ gbogbo yín ṣáàlẹ̀ máa jórúkọ mi. Ẹ ọmọ yìí fine, ó fine gan ni. Ọmọ yìí fine gan ni.
Us. Thing you want to do, nǹkan tó ń gbénu ẹ yẹn, that script that you are acting, that thing that you want to execute and achieve, do it very fast.
There's no fast there.
Do it very, very, very fast. You've wasted more than enough time.
There's no fast track in Nigerian judiciary system.
You are wasting our time.
There's no fast thing in judiciary system in Nigeria. Lady tó fine, oh the lady tó fine. Ó dẹ̀ pé I'm pressing some balls. Ó dẹ̀ pé mò ń tẹ scrotum àwọn míì báyìí.
Ìpè no be boss, no be only boss. Ẹ̀mí wọn, ẹ̀mí ẹ ò ẹ̀mí ẹ ẹ̀mí wọn gangan.
Ó dẹ̀ pé mo fi ọwọ́ dí wọn ní. Èmi ní pro. Why is Comfy not your problem in justice for Mohbad? Hello? Why tó ṣe jẹ́ pé Comfy ò ń ṣe problem yín náà? Eh? Everybody, Aries, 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 mommy, mommy of inquest, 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 supreme, mommy of inquest, Aries, Aries. Abeg put respect to my name, oh. Put respect to my name. Call me Supreme.
Rádaràda.
Ẹ jẹ́ ká máa jẹ Tósìn lọ bí chewing gum. Ẹ jẹ́ ká máa jẹ lọ. Ó ti di chewing gum by chewing gum tá a máa chew ẹ̀.
Susan, are you ready?
Hmm?
Susan, are you ready?
Because if it were before, at least we will know that okay, they've adjourned
Hold on, hold on, hold on.
Let's continue. You are too pretty for this today. We'll do our own, do other one tomorrow.
That is pretty woto woto, pretty woto, honorable pretty woto woto.
Oh my God. Oh my goodness. Oh my goodness.
I think pink is your color. I don't know whether if you know that.
Bye, fish
Pink,
I have
pie.
yeah, pink looks so good on you.
De la cream woto woto. Woto woto. Woto woto.
Ice cream woto woto.
And you know what? The funniest thing is when Papariano is talking about these people and say, ah, this Tolu Atosi, I will be there, I will be defending them. I'm like, no, I mean, they're reasonable. I mean, it's their opinion. It's okay. We can always engage. I will be defending them. You, Omo, you fall my hand, though. You fall my hand, good girl. Susan said, I'm
This one is pinky, pinky woto woto, pinky woto woto.
big.
the inquest date. Oh, they want to do it fast. Now that the magistrate is ready to speed things up from nowhere, you slowed it down
She wasn't doing a good job.
and you are going up and down,
The fact that Toyin is so dull to believe that you are the one that is slowing the inquest down, that means he's dumb. Oh, dumb.
His name is not Toyin. His name is Tosin. Oluwatosin.
Tosin, that means Tosin is dumb. Oh, dumb. Oh, ọpọlọ ẹ ti yí yẹ̀pẹ̀ sẹ́ Tosin. Ọpọlọ ẹ yí yẹ̀pẹ̀.
I am I am lady that is your
gallivanting about it, and the magistrate
This is the key to the inquest. Mi ò ní ṣí ẹ̀ẹ́dẹ̀ kéku.
I said it with your full chest. You hold it down, you are powerful. That's what made you powerful. Yes, you hold it down.
Did you see me? Can you see my shirt?
I
Supreme Mommy of Inquest.
saw it. Yes, I saw it. You hold it down. There's no need of trying to make any excuse anymore because those people, they reason with their nyash, their anus. They don't think with their head. So accept it with your full chest.
Àbí Tósìn dẹ̀ nídìí láti kọ́ọ̀mù ní kẹ̀, àbí kí ló ń ṣẹlẹ̀ yìí? This is out of character though.
When you are ready,
It's out of character.
yeah, if you are ready to unlock the inquest, please unlock it so that we can continue. You know,
Don't
No, I'm not ready.
and the only
unlock it.
In
No, please
way you are
fact, I was going to unlock it, but with what Tosin said now, I add 2 weeks to this.
don't unlock it.
yes, add more 2 weeks and the only way your condition,
They need to come and beg. One, they need to cry. Their ikùn mọ́ọ̀tún ṣì ṣù bọ́ sí tòsí fún wọn. They need to don't open it o.
Iron Lady, your condition, Iron Lady, your condition to them, you need to take the inquest judge, your request.
Justice will not be served, blah, blah, blah. But she's still taking it to her grave that Wunmi did it. There's no point arguing with her. Before, I used to go to her platform and just sometimes comment, sometimes go up on the panel. But I stopped that a long time ago because I realized that she is sick.
It's a lie. You were still here yesterday, Lilibet. In fact, I muted you yesterday.
Amy is sick. Amy is sick. Seriously.
Lilibet, I muted you yesterday. So you are lying. You are still deceiving your people in your team. I muted you, Lilibet, yesterday on my platform. And I even call out your name. I said, Lilibet, don't come here and be telling me anything about Wunmi o. I called out your name. You were still on my platform. You were still on my platform. And I think you were here. And you probably heard me calling your names and you disappeared. But I will soon catch you. Don't worry. I will catch it and I will screenshot it. And I will post it.
That's all.
Oh, Mommy Lilibet. Like yesterday, I told you guys something. I actually have a bachelor's degree in psychology, although I'm not practicing. And from my books, I've told you the kind of disorder she has.
Ta ló ń sọ̀rọ̀ yẹn?
That is Lagbaja Dawa class.
Mi mẹ́tọ́ ń jẹ́ that one class ló ń jẹ́ Lágbájá.
Yes.
Oh, I didn't know that is a different account that he used.
That is Dawa class.
It is Called NPD, narcissistic personality disorder. It's that mental disorder of you thinking you're always right and other people's opinion does not matter. That's a layman's definition of NPD. Symptoms of it also means that you have an inflated sense of your own
Mo gbé o, ṣé Aries na Supreme get all this?
importance and you dismiss other people's values and opinions. So this is
Èrè làwọn people yìí.
Kí ló pè?
whoever knows her should ask.
What kind of disorder ló pè?
Hmm?
What kind of disorder?
Let me reverse it. You don't have to listen, jare.
APD àbí kí ló pè?
Let me play it.
There's nothing like personal vendetta. She doesn't know Wunmi from anywhere.
Oh,
And she
ó ti gùn jù. Yes, let me forward it.
Before I used to go to her platform and just sometimes comment,
Ah,
sometimes go up on the panel. But I stopped that a long time ago because I realized that she is sick.
Ṣé bó ṣe máa ń parọ́ tanra wọn nìyẹn o.
Eri is sick. Aries is sick. Seriously.
In fact, if I go to my inbox, you will still see the message that our class sent me.
That's all.
Was it, when was it? 2 days ago.
Oh, Mommy Lilibet. Like yesterday, I told you guys something. I actually have a bachelor's degree in psychology, although I'm not practicing. And from my books, I've told you the kind of disorder she has. It is called NPD, narcissistic personality disorder. It's that
NPD, narcissistic personal disorder.
APD is called APD is called auditorial processing disorder.
Personal one.
Auditorial, okay, processing disorder.
Mental disorder of you thinking
So òtútù gbé gbági, òtútù gbé gbági, everybody Google APD.
you're always right and other people's opinion does not matter.
Hell, celeb wa mẹ́.
That's a layman's definition of NPD. Symptoms of it also means that you have an
APD is auditory processing disorder. Oh yeah, continue.
inflated sense of your own importance and you dismiss other people's values and opinions. So this is whoever knows her should actually advise her she should seek mental health guidance and support. So that's something I said.
Ah, èmi nìkan ṣoṣo, èmi nìkan tán lẹ ṣe gbogbo àdúrà ṣó yìí fún.
I've been saying
Èmi nìkan lẹ ṣe.
Hmm.
that for about 2 days now, and anybody who knows her, and if she's here on FYP, she should just take that as an advice.
I wasn't there on FYP, but Aduke explained it for me now.
Now, I want to start by
Thank you. Auditory processing disorder.
And this show has been long though.
Auditory processing disorder. Dawa class, ó ti gbé gbági. Dawa class, you were the one that told us Wunmi is a drug dealer. Dawa class, ó ti gbé gbági. Dawa class, you were the one that told us. Dawa class, you are the one that told us Wunmi is a drug dealer. And we want to find out.
Yes.
Dawa class, can you please repost that video where you said Wunmi is a drug dealer? That you spoke to Wunmi, she is a drug dealer.
Mm.
She was helping Mohbad. Can you please repost the video? And ó ti gbé gbági, auditory processing disorder is APD. Oh! And everybody in that place, they didn't challenge you.
And I was shocked. I was shocked you have not heard about this voice note because they do this voice note was on the October 18 and today is almost 26, almost 7 days ago.
Mi gbọ́, mi gbọ́. No, today is 2026, so it's almost 10 days.
26 go 27 now.
Eh?
27 now.
I'm still in my 26.
Now.
I'm still in my 26.
Okay, but and this show was on the 18th of this month. So ti pé 1 week somehow like that.
How did you 1 week lọ now?
So that means these people are not relevant because you are just
I'm just looking pretty in tèmi, kí ló kàn mí?
making this quotation.
I'm just eating and shopping and getting fat.
She said she's speaking with affirmation.
Owó ti fáyà kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́.
Barak, can you please milk? Barak.
Or a proclamation that Wunmi did it or Wunmi is guilty. My quote would be this: an affirmation without evidence is pure stupidity. An affirmation without evidence is pure stupidity. Now, for the past one year, I'm going to follow what Brother Oluwatosin said. For the past one year, we have been asking for a single notch, a single piece of evidence to prosecute Wunmi.
And if I have it, who are you that I'm supposed to even give you? Who are you? You that even ó ti gbé APD, ó gbé gbági. Who, if I even have evidence, who are you? I'm gonna come and give you evidence. Who are you? What the fuck are you guys that Emi Odindi Supreme, Mommy of Inquest, will come and give you evidence? Who are you? Hmm? Ó ṣé o, Adédoyin, APD, APD, have a normal hearing but with a hearing problems. Thank you, but he quoted something else. I don't know. Maybe he has another acronym.
He said it's a personal necessity. Kì í saka.
None has been found.
Ọlọ́run gbọ́, a máa ṣe nǹkan o.
None has been found.
Nǹkan tí mo wá ṣe lénìí kọ́ leléyìí wà láì.
None was reported. None was found.
Ó yá, ẹ jẹ́ ká continue nǹkan tẹ́ wá ṣe lénìí. Let's just leave.
No, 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 ìyẹn ti lọ nìyẹn. Ìyẹn ti lọ.
I was saying something the other day, and Sister Timmy came up here. She was saying something, and I said, "Off your mic, off your mic, off your mic. Let me even help you with a piece of the mic." Do you know that there are so many things that happened that is not well known to the public? Many things that the public or social media is not really aware of, and they do guesswork. A question. How many punches did Mohbad throw?
Èmi tó yẹ pé tí n bá lọ sórí bẹ́ẹ̀dì nsìn, mo máa máa họ́run ni. Mo máa ń fi yáàtì.
How many punches did Mohbad punch Prime Boy? This is something social media is not aware of. I'll give you a guess, or I'll give you an answer. These are things I said when the court starts. This is just Corona inquest. So many things will be revealed that jaws are going to drop. The other day, Prime Boy was left in a state of, wow. So these guys have so much issue or so have I spoken out of order to this extent? He actually kept quiet, and people were in his life and people were just talking because before he was just raining curses on Iya Mohbad and things like that. Does he not know that one of those statements in Panti, I didn't see it,
Jọ kí ló ti ń pè bá mi cut ibi tó ti pé APD ní kinní yẹn, bá mi cut ẹ̀ kó jẹ́ ká gbé viral ká bá wa ká correct ẹ̀ pé kò right. It's auditory process disorder, processing disorder.
Okay.
Ó gbé gbági.
Okay, ó tiẹ̀ ti fẹ́ tán gan, kò ní pẹ́ tán mọ́.
But somebody who said it, who saw, who wrote it. Oh no, somebody who saw what somebody wrote is in the CTC. What I'm saying now is in the CTC, but people just overlooked it.
CTC, sórí CTC, it's in the CTC.
Mohbad
Èmi ni mo kọ́kọ́ gba CTC, èmi ìyálàyà gbogbo yín, èmi ìyálàyà yín ni mo kọ́kọ́ gba CTC, èmi ni mo kọ́kọ́ gbà. We were the first to receive CTC way back in January. Ẹ wá gba CTC ní April, ẹ wá gbà wèrè. It's in CTC, it's in the CTC, it's in the CTC, it's in the CTC. Èmi ìyálàyà yín, ìgbà tí mo ṣe show CTC, over 500 ló wá, gbogbo yín wà ń bẹ̀. Èmi ìyálàyà yín ni mo kọ́kọ́ gba CTC. Èmi ni mo kọ́kọ́ analyse CTC lórí kílẹ̀ ń pè black app yìí.
three punches,
Oya, continue. Even the new one tí bá ti gbà, I know the delay.
and the
Why the CTC, the new one? I know what is delaying the new one.
third broke the glass.
After the third, the glass was broken. It's in the CTC. Whatever I'm saying now is in the CTC. So nobody should just say, "Oh, Dawa, were you there? Did you see it?" It is there in the CTC. But people did not read that. They didn't observe that place.
Go and sleep, all of you. It's gonna be a long roller coaster. So if tell me ò bá gbé, go and take vacations periodically. Torí gbogbo nǹkan tó máa ń pè ní ẹlẹ́mìí ló máa last. And in this case, ẹlẹ́mìí is a survivor of the fittest. Survivor of the fittest. So if you think you don't have the strength, the stamina, fetch. Go and take a chill pill. Go and sleep. Go and take a sleeping pill and take a break. Because it's going to be called survivor of the fittest. It's not ending anytime soon. Get it?
I said there are so many evidences that he go choke. Aries was saying some things.
Thank you, bless you. Thank you.
Aries, ṣọ́kọ ti kú mọ́ ẹ lórí rí?
Kí ló wí?
Because I was listening to what that widow yesterday.
Kí ló wí? Kí ló wí? Kí ni dáwà class sọ? Dáwà class tó péré ní evangelist Islam. Dáwà class tó péré ní evangelist Muhammad sallallahu alaihi wasallam. Kí ló sọ mi ò gbọ́?
Who wrote it?
Ó sọ wípé let me translate.
Oh no, somebody who saw what somebody wrote.
Mi ì gbọ́ nǹkan tó sọ.
It's in the CTC.
Kí ló sọ bẹ́ẹ̀ mi ì gbọ́ dáadáa.
What I'm saying now is in the CTC, but people just overlooked it. Mohbad threw three punches, and the third broke the glass. In the commotion, after the third, the glass was broken.
Kí ló sọ? He still sent me a message not too long ago.
It's in the CTC. Whatever I'm saying now is in the CTC.
I think on that thing I'm using to stream.
So nobody should just say, "Oh, Dawa, were you there? Did you see it?" It is there in the CTC. But people did not read that. They didn't observe that place. I said there are so many evidences that he go choke. Aries was saying some things. Aries, ṣọ́kọ ti kú mọ́ ẹ lórí rí?
Ṣé wọ́n ti mú mi lórí rí?
Because I was listening
Ó ní Aries ṣọ́kọ ti kú mọ́ ẹ lórí rí.
Oh no, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ no, ọkọ ò kú mọ́ mi lórí rí.
to what that widow yesterday was saying.
Ah, dáwà class, dáwà class.
Sorry to
Ṣé ìyàwó ti kú mọ́ ẹ lórí rí? Àbí ṣé dáwà class, ṣé ọkọ kú mọ́ ìyá ẹ lórí rí? Àbí I don't know how you know how to fight ẹni tí ọkọ kú mọ́ lórí rí. Are you a woman?
No, bá ṣe rí gbọ́, Lady Aries, bá ṣe rí gbọ́, wọ́n ní bàbá ẹ̀ kú mọ́ ìyá ẹ̀ lórí ni. Bàbá Dáwà ó kú lórí ìyá Dáwà. So bá ṣe rí gbọ́ nìyẹn.
Eh, so tí bàbá ẹ̀ bá kú mọ́ ìyá dá ọmọ ọdún mélòó ni? So ó ní ṣé the same way tí Darosha ṣe sọ pé ìgbà tí bàbá òun kú òun rí bọ́n ṣe embalm, is that the same way? Ṣé ọmọ ọdún mélòó ni Dáwà nígbà tí bàbá ẹ̀ kú mọ́ ìyá ẹ̀ lórí?
Ó sì máa kéré ńgbà yẹn, kò tí ì lọ́pọlọ dáadáa, kò lọ́pọlọ.
So báwo ló ṣe wá mọ̀? Àbí ó wà nínú immune system ẹ ló wà ní Dáwà?
Ó wà nínú DNA ẹ̀ ni, inú ẹ̀jẹ̀ ló wà.
Torí ó wà nínú DNA. Ah, we need to do DNA for you, Dáwà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
use her as an example. I'm very sorry about
Torí mi mọ̀
ìyá
this.
because that stupid question you are asking me, mi mọ̀ gbogbo tó ṣe mistake ni ìwọ gan ló bá yé Wùnmí jẹ́ tó gbé wá sórí social app pé Wùnmí is a drug dealer.
Dáwà. Supreme,
Ìwọ ló sọ.
Supreme, nǹkan tó ṣẹlẹ̀. Yes, Supreme, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá Dáwà lọ sí patí, ìgbà tó máa padà dé, ó wá bá ìyá Dáwà tó ń dóbò nínú yàrá kejì. Bí bàbá Dáwà ṣe mú bó ṣe
Àgbáyà ló dé o. Àgbáyà ló dé kẹlá.
Wàhálà.
Àgbáyà ló dé o. Torí ṣé ìyàwó ti kú mọ́ ẹ lórí ni? Are you a woman? I am still a woman. I still can feel what Wunmi is feeling. Are you a woman? Dáwà yìí ló bá yé Wùnmí jẹ́ sórí social app yìí. Ìwọ ló sọ wípé o pe Wùnmí and Wùnmí confirms to you that she's a pọ́nbélé drug dealer.
Òun ni pẹ̀lú òyìnbó òfò tó máa ń sọ kiri.
Pẹ̀lú ìwọ ló tún sọ pé ó máa ń fi drug, owó drug ló fi ń help Mohbad. And lately, Karimo told us that Wunmi máa ń fi drug sínú luggage fún Mohbad. So, two get four. You said Wunmi is a drug dealer. Karimo said Wunmi put drug in Mohbad's luggage. So, two get four. Ẹ̀yin ẹ ti bà ẹ̀yin gángan lẹ bà yé.
Them. Ìwọ ló gbé wá bá wa. A dẹ̀ bẹ́ẹ̀ analyse ẹ̀. You said it. You said Karimo. You said Wunmi is a pambele drug dealer. You said Mohbad does not have anything. Wunmi does drug. She do drug to support Mohbad. So, and Karimo told us that Wunmi put drug in Mohbad's bag on his way to Kenya to go and sing for Sam Larry. And the Holy Spirit told Mohbad to turn back. And when Mohbad got home, Mohbad found drug in her bag. Two oge four. Ṣé two oge four? Ṣé mi mo sọ? We have not even analyzed this. Evangelist Dawa, because you said Dawa means evangelist, evangelist of the Muhammad, kí lẹ máa ń pè? Sallallahu alaihi wasallam, SAW. SAW. Can you please repost that video where you said Wunmi is a drug dealer? Can you please repost it? In the quest of
Dawa ò mean, Dawa did not miss that thing o. Ṣèbọn máa ń ṣọdún Dawa ní village mi. Dawa means àwọn ẹranko. Kò
No. Ó sọ wípé he told me Dawa means prophet of Allah, àbí prophet of Muhammad, just like an evangelist in the church. So the word Dawa means prophet of Allah.
Ẹ jẹ́ kó máa parọ́ fún yín. Dey play.
That you are not a widow and you are advising a widow.
Ah, ẹ Sakuma, ẹ wá sókè o, ẹ wá sókè kẹ wá.
Is that not stupidity? That was the caption of that girl's video. Is it not stupid of you not being a widow, yet you want to advise a widow? That was the caption.
Dawa ló sọ o. I am giving you my point of reference.
That was the caption.
Dawa said Wunmi is a drug dealer. Dawa said Mohbad is poor. He was the one supporting Mohbad through the drug earnings. And Karimo also told us that Wunmi put drug in Mohbad's bag. When Mohbad got halfway, Mohbad said pé òun fẹ́ search báàgì òun again. And he found, àbí mo parọ́? Did anybody hear this? Did anybody hear what I'm saying? I am not mi ń ṣe àràbù o.
Yes, I heard it.
Yes, yes.
I heard it.
Mi ń ṣe àràbù o.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
The one Karimo said was recently. Karimo said that ìgbà tí Mohbad dáàrin ọ̀nà, ó search bag ẹ̀ again and Mohbad found drug in his bag. Mohbad now went back home. That is why tí kò ṣe lè lọ kọrin fún Sam Larry. Tó dàbí pé Sam Larry said he paid him, but he did not show up. He did not show up because he went back halfway to the house. No be me talk am. No be me talk am. And that why ìwọ ló gbé jáde pé Wunmi is a drug dealer. If you, lifestyle, you said I'm lying, come up. Lifestyle, if you are the lifestyle that was in the house when Mohbad died, come up. I don't know if I'm lying. I don't know if it is true or not true. I'm quoting what they said. Come up, lifestyle. If you are the lifestyle in Mohbad's house or whichever lifestyle you are, come up.
Don't worry, I will look for that video for you. I will look for that video for you. Don't worry.
Look for us and we will play it. Probably we will play it tomorrow. Yes. Go and look for the video.
Nǹkan tí Dáwà sọ náà nìyẹn náà.
Máa pe Adéníkẹ́, Adéníkẹ́ náà máa ń download the video. Bí Adéníkẹ́ ti download ẹ̀.
Èèyàn tọkọ ẹ̀ bá tọkọ bá ti.
Dawa told us, Dawa, I'm telling you the name, Dawa.
A ní
After the day, after, I will tell you the period. This was the period Wunmi called Baba Mohbad and insulted him. That was when Dawa said, "Hello, Wunmi, do you know who is calling? It took a long way to get your phone number." Wọ́n wá wọ́n ṣe role play. Wọ́n ti mọ tó fẹ́ sọ o. I will not tell you who gave me your number. I want to ask you some questions.
I don't want if you don't want to if you don't want to kill me.
He was asking some questions. That was the period.
You don't like what?
And this was December last year. December last year. Kò sí rọ́pò ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
True, it's true. You that video, even
Dawa, post the video where
I analyze that video. Don't worry, I'll get it for you.
Are we finished?
Oh yeah, play it.
Èèyàn tọkọ bá ti kú lórí kò ṣe pé kọ́kọ́ kọ̀ sí májú o.
Favour 74 orí ẹ̀ ò pé. Show, come and show your face. I get pass yàrá ìyá ẹ̀.
That it should be in a questionable manner.
I get pass yàrá ìyá ẹ̀.
Pé in a question like, somebody I just spoke to
Ó ṣe wà bẹ́ẹ̀ yẹn, wig nìkan ni gbogbo yín ní, wig lẹ́ ń fowó rà. Ẹ̀ ní common sense. Wig, all you have to display is wig and tattoo and cleavage. No brainers ní gbogbo yín. That one just told us APD and gave us the wrong acronyms for the wrong thing. And all of you were there like dummies. You could not challenge him. If you dare not say that's where I am.
I'm here.
That one knows a lot. Yes, they know a lot.
No.
They know a lot. But that one, this person is a drug dealer. Eléyìí sọ pé she put drug in Mohbad's bag. Àní a fẹ́ mọ ikú tó pa Mohbad, Stephanie. I don't care about DNA. I want Liam to be Mohbad's son. Period. And if it's not, it's not. I don't care. I don't care about their property. I don't care. In fact, in America, husband and wife, they have the property. Kò sí ní tó kan family ńbẹ̀. So if it is left to me, it is going to be Wunmi and the son's property. I don't care. Hey, what is she looking for? What is her gain in this? What is your gain? Allow justice to be served. Allow every stone to be unturned. We have 1 million stone. We just turned 10. You are already complaining. Oh yeah, fast, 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 fast. Fast for waiting. Ọmọ jẹlẹ́ńkẹ́ ni o. Àmàmúlẹ́sọ lẹ́sọ.
few minutes ago, has any one of these women commenting, has it ever happened to them to now describe how they thought or felt when that issue happened? It is only somebody like that can explain to us how they felt. The woman yesterday said, I was in that car for 3 hours. I refused to take my husband to the morgue.
No, she's not. She is Wunmi is married under customary law, not under the act.
She was in denial. There
Wunmi is married under customary law. Aisha Fasi Faus Fayu whatever
I'm watching what?
was a place she played.
Fa Yusuf.
She was not even crying.
I don't even care.
She was talking to the dead husband in the car.
It's a familiar face.
Within those 3 hours, she now said, "Hey, your area girl is here. Oh. Talk to me now, baby. Talk to me now." If Wunmi releases something like that, you people will say, "Eri kò sunkún. She did not cry. Yes, she's calling this guy my nigga." What did that girl call the husband? Call herself that the husband calls her area girl. Can you see the similarities?
I don't know what she's talking.
This man drove away from the house to a friend's place.
No one gets house, right?
He wanted to go and reverse his car. Abi he went to the car to pick up something and he died there.
Ẹni ọmọ tó fine báyìí ẹni ń bu.
You know, she said after two hospitals, they still took him to Naval Hospital.
Ọmọ tó fine bá ó fine bá. Ìdèdí adé mi lọ ó sẹ́yìn.
That's at Festac. I've been there once. That they took him to about three hospitals before reality dawned on her that this is actually true.
Ah,
She said she was listening to a pastor's stuff. Ó wá pé she called the pastor pé, hey, something like this is happening, and the pastor was ministering to her that calling the husband that he is not going to die.
ọmọ mi máa tèmi tèmi alára. How come we have not even seen Wumi's mom out there? How come?
I said there are so many things that when it comes to social media, how many months
Ẹ̀yin gbọ̀rọ̀ mi dẹlẹ́rù tó ní kájé ṣèwú pa. We saw Iya Mohbad, we saw Baba Mohbad. We cannot see Iya Mohbad, Iya Wunmi, we cannot see Baba Wunmi. Kí ni tiyín? Kí ni tiyín? Bàbá ẹ̀ ò jáde, ìyá ẹ̀ ò jáde, bàbá ẹ̀ ń sùn lé, ó ń dóko, ó ń dóbò, bàbá ẹ̀ ìyá ẹ̀ ń dóko.
What? What took her?
Ẹ̀yin ń ṣe gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, you are getting up frustrated.
What took her? Hmm? For butterfly.
Supreme Tèmi làbúrò ìyá Wùnmí.
Eh, ah.
by one blessing? How many months did it take the social media to know?
Tèmi làbúrò ìyá Wùnmí. Àbúrò ìyá Wùnmí
How many months
Bye.
látọ̀run ni.
would it take you guys to realize one thing?
Mi mọ̀.
Go and check the CTC. Was it DJ Bami that actually said that at the first at Pyramid, When they entered, the doctor attending to Mohbad called the nurse.
Ẹni tọkàn mi balẹ̀ dé, mo máa ń sùn ni. Nothing is worrying me.
They went to a separate room and the nurse was just crying. The nurse was just crying. Yeah.
Living in such a house like this.
It was the injection I gave him. Go and read this. Some people are so ignorant of
No one goes out. It's like a butterfly or a bug.
visualizing
Oh, Supreme the Iron Lady, did you hear what he just said?
A moth, yeah.
Èèyàn kan sọ̀rọ̀ ni, somebody is speaking. Did you hear what Dawa class just said? Let me reverse it.
Kí ló sọ? Don't reverse tán lẹ́nu. Ọ̀rọ̀ ẹ̀ ò tajà rí.
Ẹni sùúrù náà ó sọ nǹkan kan tó wà so.
One thing. Go and check the CTC. Was it DJ Bami that actually said that at Kuramed, when they entered, the doctor attending to Mohbad called the nurse.
Àyè jìnnà.
They went to a separate room and the nurse was just crying. The nurse was just crying. Yeah. It was the injection I gave him. Go and read this. Some people are so ignorant of
And who is this doctor at Kuramed that cannot come out? And
Wọ́n ìsọkúsọ náà ń sọ, má don't stress wo.
Adùkẹ́, irọ́ ló ń pa,
Just be looking pretty.
anyways,
Má dá wọn lóhùn.
irọ́ ló ń pa.
ó ti tán.
Irọ́ ni Dáwà ń pa, irọ́ ló ń pa.
Má dá wọn lóhùn.
Olórí burúkú ni.
Just be looking pretty. Má jẹ́ kéèyàn kankan ba beauty ẹ jẹ́ o.
Ṣé yẹn ṣé yẹn ló lè kọ ìyẹn ń kọ́ ọmọ ń kéwú?
Má jẹ́ kéèyàn kankan ba fine face ẹ jẹ́ pẹ̀lú irọ́ o.
Irọ́ ni Dáwà ń pa. Báwo ni nọ́ọ̀sì dókítà ṣe máa máa
Torí o mọ̀ pé irọ́ lè jẹ́ kí ojú èèyàn yọ kókó ńgbà míì. Má jẹ́ kéèyàn fún ẹ ní stress o.
Sórí Dáwà àti Tèmi,